Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ note, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi sọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ní Nàìjíríà tí wọ́n dẹ̀ ń rò wípé àwọn fẹ́ ní property ní Ghana. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé àyà àwọn ń já pẹ̀lú bí Nàìjíríà ṣe ń lọ. Ẹlòmíì sọ pé insecurity tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, Nàìjíríà ìlú wa náà ni, kò sí tá a fẹ́ ṣe sí o, but for now, àìní ìfọ̀kànbalẹ̀ táwọn èèyàn ń sá fún, ó fa nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn fi ń sọ pé àwọn ń wá sórílẹ̀‐èdè Ghana láti wá ní ilé. Ẹlòmíì ń ra ilé, ẹlòmíì ń ra ilẹ̀ tó ń kọ́ fúnra rẹ̀ tó fi ń sọ di ilé, ẹlòmíì dẹ̀ ń rent ilé, ẹlòmíì rent ẹ̀ fọ́dún kan, oṣù kan, oṣù 6. Ẹlòmíì á lóun fẹ́ ra ilé ládùúgbò àwọn olówó ńlá, ẹlòmíì á lóun fẹ́ ra ilé ládùúgbò àwọn tí agbára máa ká, ẹlòmíì á dẹ̀ lóun ò lówó ilé, òun fẹ́ ralẹ̀ ládùúgbò táwọn olówó ń gbé, ẹlòmíì á lóun fẹ́ ralẹ̀ ládùúgbò tó jẹ́ pé apá máa ká náà ni. Ṣe rí Mr. Bọ́lá Akeem Kọ́léadé, mo sọ fún yín pé wọ́n jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Sell Property, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Sell Property, tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní diaspora, Ghana wà peaceful, ọkàn balẹ̀, kò sí wàhálà, kò sí ṣòro. Tẹ́yìn náà bá wà rò pé, ah, ẹ̀yin náà máa fẹ́ ní property ní Ghana, tẹ́ bá dé látà abroad, kẹ́ máa dé sí Ghana. Ṣé ẹ̀ ń pé Ghana ò jìnnà sí Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé Ghana gan-an fi ń ṣe lé àwọn family wọn láti Nàìjíríà wá pàdé wọn ní Ghana ń bí. Tẹ́ bá rò pé fẹ́ ní property, bóyá ẹ fẹ́ ra lé àbẹ́ fẹ́ ra ilẹ̀ tẹ́ máa kọ́ fúnra ra yín, gbogbo tó bá ti jẹ mọ́ property tẹ́ bá fẹ́ ní ní orílẹ̀-èdè Ghana, iléeṣẹ́ Sell Property wọ́n ṣe é fọkàn tán. A dẹ̀ endorse wọn fẹ́yìn èèyàn pé kẹ́ mọ́ patronize wọn. Ẹ jọ sà, kó tó di pé ẹ tiẹ̀ máa bá wa sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ lẹ́nìí, àwọn tó bá nídìí nọ́mbà yín tí wọ́n fẹ́ bá yín dòwò pọ̀ nípa property, ẹ kọ́kọ́ bá mi pe fóònù nọ́mbà yín náà ká tó wọnú ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wa sọ gangan.
Okay. +233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ jẹ́ àtúnkù ẹ̀mẹ́ta la máa pe nọ́mbà yẹn.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ jẹ́ àtúnkù lẹ́ẹ̀kan sí.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ̀yin ẹ̀yẹ wa, bó ṣe jẹ́ nìyẹn. Ibi tá à ń lọ pọ̀ gan lórí ètò. Kí ló máa ń fa kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní property kan sọ pé wọ́n tó ti lose ẹ̀ náà? Ẹlòmíà ní property, wọ́n á kéré pé lẹ́yìn àwọn ọdún díẹ̀, wọ́n lè ní máa yẹn ò máa ní nǹkan kan mọ́. Kí la lè sọ pé ó lè cause kéèyàn ti ní property kó tún wá dẹ̀ tí ò tún ní mọ́?
Ẹ ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run má jẹ́ kí a kó ayé kọ̀dí àìmọ̀ṣe sí wa. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí arógun ayé ọ̀kárí àpadà sí burúkú. So ìyẹn náà, ìdí kan nìyẹn.
Ìdí kan nìyẹn bẹ̀.
Ìdí kejì náà ni wá ni pé àwọn èèyàn ò mọ, ọ̀pọ̀lọpọ̀ ò mọ value nǹkan tí wọ́n ní. Nítorí pé ẹni tó ní ilé níbi tí ilé ẹ̀ wọ́ ti 100 million, tó wá nídìí 50 million, tó wá talé 100 million ní 50 million, tó dẹ̀ lè fi ilé yẹn tó lè fún àwọn tí wọ́n lè bá sọ́ di nǹkan ńlá, tó dẹ̀ máa fún ní bóyá kó kéèyàn lease property ẹ̀ fún 30 years, kó dẹ̀ filẹ̀ ọmọ àìdè bá kan náà, especially fún ẹni tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ àti ní ju ilé kan lọ.
Ah, kò mọ
Ẹ mọ̀ pé gbogbo nǹkan náà ni ó ní kíkọ́ àti mímọ̀. So gbogbo property kan là ń ta. Ọlọ́run má jẹ́ ká rí ìṣòro tó máa kọjá agbára wa. Ṣùgbọ́n gbogbo ìgbà, nǹkan tá a bá ní, ẹnìkan tí èèyàn bá ní tó bá jọ mọ́ asset, ó máa ń fún ní leverage láti bargain for certain things or have some privileges because he has an asset. Béèyàn tó bá fẹ́ attend, tó fẹ́ approach bank sí, ó ti nílé lórí already.
Àti yáwó báńkì máa rọrùn.
Ó máa rọrùn. Gbogbo nǹkan kọ́ kẹ́ ń gbà mílíọ̀nù máa ń lọ sí báǹkì fún, torí pé àwọn èèyàn wa máa ń bẹ̀rù báǹkì. Ó ní àwọn investor kan wà tó jẹ́ pé ó ní nǹkan tá a bá fẹ́ ṣe ẹ̀ tá a nípa àmọ́ ní nǹkan báyìí o, ẹ wá yẹ̀wò yìí, báyìí báyìí ni o, báwo la ṣe lè fi jọ ṣòwò papọ̀?
Èmi náà bẹ̀rù báǹkì.
Èèyàn á lò as equity fún investment yẹn. Equity mean pé share tóun fẹ́ mú wọlé nìyẹn, láì ní dẹ̀ ní láti tà, because tá a bá ta ilé lè nísìn, nínú ẹ̀ láti ń yọ owó school, nínú ẹ̀ láti ń yọ owó oúnjẹ àti epo sí mọ́tò.
Owó oúnjẹ ojoojúmọ́.
So ẹ mọ̀ pé So kọ́tà fi ṣe gan lè má bà.
Ìgbà wo ló fi máa tán? But mo gbọ́ pé Mo gbọ́ pé nílé iṣẹ́ ọ̀dọ̀ yín, wọ́n ló láwọn ọ̀nà nípele nípele tẹ́ ẹ pín àwọn programs yín sí. Fàpẹẹrẹ, mo gbọ́ tí secretary sọ̀rọ̀ kan fún wa pé wọ́n ní téèyàn bá lówó tó fẹ́ invest pẹ̀lú yá, kíní yẹn ò yé mi dáadáa. Ẹ ṣàlàyé àwọn ìpele ìpele tí kíní yẹn wà, àwọn programs yẹn ní l'under Sell Property yẹn.
Bíi
Yàtọ̀ fún pé yẹn fẹ́ ra lé, àmọ́ ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ ra lé, Sell Property máa tà á fún yín ní Ghana ni o. Ẹ fẹ́ ra lẹ̀ tẹ́ fẹ́ kọ́ fúnra yín, Sell Property wọ́n máa bá yín ra ilẹ̀ tó fọkànbalẹ̀. Bẹ́ẹ̀ tí mo gbọ́ pé ẹ ní ó dàbí pé kẹ́ ẹ fẹ́ fi owó bá yín dòwò pọ̀. Bóyá ẹ ṣàlàyé kínní yẹn, kò yé mi dáadáa.
Ó ní àwọn property nsìn tí project tó jẹ́ pé àwa là ń kọ́. Ó wá ní bí a ní sí ẹni tó ní bíi 5 million, 10 million, kò kọ́lé fún yàn láwọn ibì kankan anyway, lọ́pọ̀lọpọ̀.
Kò fẹ́ẹ̀ síbi tó lè gbé kọ́lé tán.
So tẹ́ni yá wá wò pé òkè òun fẹ́ jẹ́ kí owó yìí kó kọ́ bá òun fi nǹkan lé lórí, you want to make money with it, you want to put into an investment where you have a return at least every year. A ní pé kí èèyàn wá kówó fún yàn, kò ń ṣe Ponzi scheme, but project tá à ń ṣe, ẹni yẹn tá à ń kọ́, tẹ́ni yẹn náà máa rí tó máa wá ló máa di partner nínú project yẹn, Nínú project yẹn.
Ilé tẹ̀ ń kọ́. lórí property yẹn. Project yẹn.
Táwọn lọ́ọ̀yà wa kẹ́ níwèé tó máa sign lórí property yẹn. Kò ń ṣe pé wọ́n kọ̀ kówó fún wa pé àìmáa bá wa fowó wa ṣòwò.
Ìyẹn ni pé tẹ́ ẹ bá ta ilé yẹn tán, ẹni tó kó ₦5 million lẹ̀, ó ti máa ní profit tó máa gorí owó yẹn.
Tá bá ti ta ilé yẹn, ó Gorí ẹ̀ after one year.
After just ọdún kan péré náà ni.
12 months. So project yẹn ló ń invest lé lórí, kò ń ṣe pé ẹ̀kọ́ kó fún wa
Tí ilé yẹn bá ti parí, tẹ́ ẹ̀ dẹ̀jọ́ rí pé wọ́n ti ta ilé yẹn o, oníkálukú àkànpé owó tiẹ̀.
Ta lé o, bọ́ ṣe ta lé báyìí báyìí ni. So bẹ́ẹ̀ ni ìyẹn ọ̀tọ̀ ni, ṣùgbọ́n a fẹ́ tó fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti pè wá láti ọ̀sẹ̀ tó kọjá. So nínú àwọn ìbéèrè wọn náà, àrípòkè ó jẹ́ kí àwọn tí wọn ò tí ì pè kán jàǹfààní informations tí táwọn Get ẹ̀hẹ́n lórí, nítorí pé a rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ni ó ní owó láti ra ilé, but tó jẹ́ pé wọ́n wò pé àwọn fẹ́ ra ilẹ̀.
Táwọn yẹn ti béèrè.
Oríṣiríṣi ilẹ̀ ló wà, láti 3 million, 4 million, 10 million, ó depend lọ sókè tó bá fẹ́ ẹ̀ tágbára bá ká.
lọ sókè location tó bá fẹ́.
So tó bá wá ra lẹ̀ bẹ́ẹ̀ ṣe pọ̀pọ̀lọpọ̀ ń ṣe wà ní Nàìjíríà, ó wà ní US, ó wà ní òyìnbó, ṣe mọ̀.
ìlú òyìnbó, London, gbogbo ẹ̀.
So tó bá ra lẹ̀, either wọ́n fẹ́ ra lẹ̀ ni, tó bá níyàn wọn ní Èkó tó lè wá bá wọn wò gbà tó bá fẹ́ san owó lẹ̀, kó san owó lẹ̀, kó ṣe gbogbo ẹ̀, kó ṣèwé. Ok, báwo lẹ ṣe fẹ́ kọ́, àwọn plan báyìí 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 wà, iye báyìí báyìí ni, báwo lẹ ṣe fẹ́ da, because ẹlòmíì wà tẹ́ pé owó foundation nìkan ló wà lọ́wọ́ wọn. Ẹ bá ṣe foundation, ẹ bá ti wá yẹ̀ wò, tẹ parí foundation yẹn, ẹ tún ní kéèyàn yín mú owó tẹ fẹ́ fi ṣe èyí tó kù wá nígbà báyìí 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 láti kàn.
Tó kù wá.
So a máa fi sí segment kó lè rọ̀ So that kó má di pé ah, mi ì lówó lọ́wọ́, ṣùgbọ́n because ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni àwọn bàbá wa tí wọ́n kọ́lé ṣẹ́ni nǹkan kan wà tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, téèyàn náà ò dẹ̀ gbọ́dọ̀ má téèyàn gbọ́dọ̀ ṣe, téèyàn gbọ́dọ̀ ṣe ni pé kéèyàn wá sílé ayé kó má nípìn nínú ilẹ̀ tọ́lọ́run ní ká bì sí, ká multiply.
Kó lè rọ̀ wọ́n lọ́rùn.
Èèyàn gbọ́dọ̀ ní portion títí ẹ̀.
Téèyàn ò bá kọ́lé, kò dáa.
Èèyàn gbọ́dọ̀ ní portion títí ẹ̀. Ẹ̀ṣẹ̀ ni.
Ẹ, lórí
Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni.
Àbọ̀ ẹ̀ṣẹ̀ yẹn wà official nù Bible àti Quran.
Nínú kò official.
Ẹ̀yin lẹ́ẹ̀kan rò pé
Nínú ayé náà, nínú ayé náà, ẹ̀ṣẹ̀, nítorí pé ṣe mọ̀ pé ó mìn pé Ọlọ́run má jẹ́ àwáyé asán.
A jẹ́ pé Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà yẹn o. Ó mì pé téèyàn ò bá ní portion lórí ilẹ̀, ilẹ̀ tá à ń tẹ̀ lójoojúmọ́, kò dáa tó kéèyàn má nílé lórí ẹ̀.
Ọlọ́run má jẹ́ àwáyé Kò dá tó, kò dá tó.
So now, iléeṣẹ́ Sell Property, tá a bá rí àwọn tó wà nílùú òyìnbó, àwọn tó wà ní America, Canada, UK, gbogbo àwọn European countries yẹn, tí wọ́n bá fẹ́ ní property ní Ghana, ọ̀nà wo náà lè gbà ní property yẹn pẹ̀lú yín? Ọ̀dọ́ iléeṣẹ́ QH Radio, àwa náà a mọ̀ yín. Mo dẹ̀ lè sọ fún everybody pé tó bá jẹ́ ti iléeṣẹ́ Sell Property, a lè endorse yín fáwọn èèyàn. But ṣé ó ní ọ̀nà tẹ́ lè fi fún wọn ní nǹkan tó dàbí instrumental payment? Bóyá èèyàn fẹ́ ralẹ̀ tó wọ́ ti bíi ₦10 million fàpẹrẹ, ṣé wọ́n lè sanwó yẹn bí ẹ̀ẹ̀mejì? Tọ́ra àwọn tó wà lú èbó, wọ́n fẹ́ kọ́lé sí Ghana o, ẹlòmíì ò dẹ̀ lówó láti ralé, but wọ́n fẹ́ ralẹ̀ kankan fúnra wọn. Ǹjẹ́ ẹ láàyè àbẹ́ fi àǹfààní instrumental sílẹ̀ fáwọn èèyàn?
Ẹ mọ̀ pé ṣe rí ilẹ̀ táǹtà, ó wà ní two side, ó wà, there are two different type. Àwọn ilẹ̀ kan wà tó jẹ́ pé ó wà ní under company wa tí a gbà tá a náà tó tún tà fáwọn èèyàn. Ìyẹn la lè gba installmental. But àwọn ilẹ̀ kan wà tó jẹ́ pé a fẹ́ báwọn èèyàn ta ni. Ṣọ́rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni.
Especially àwọn ilẹ̀ tó wà ní ìgboro. Ilẹ̀ àwọn Hot cake ni.
Hot cake ni.
So ọ̀pọ̀lọpọ̀ gbà, ó dàbí àwọn tó ń pè, ah, ilẹ̀ ilé ìta bá ti fi hàn wọ́n, a nídìí ilé wọn kì í múlẹ̀ fún yàn.
Because
Mo ń bọ̀ next month, wọ́n lè ti tà á kó tó dìgbà yẹn.
First come, first serve basis ni.
Bọ́rọ̀ lẹ ṣe rí nìyẹn náà.
Ṣùgbọ́n ilẹ̀ tó bá bá wa rà, kò sí wàhálà nù ẹ̀, torí pé ìwé a ní kẹ́ fowó ránṣẹ́ tí ò bá rọrùn, ẹ̀rọ yàn wá. Àwọn tẹ́ ẹ bá jòwó
Ké àwọn family yín láti Nàìjíríà òkùnkùn jìnnà síbí.
Kò jìn síbí. Ok, at least fún ìgbà tẹ̀tẹ̀ fẹ́ ra lẹ̀ yẹn.
Kẹ́ ẹ tó sanwó.
Tẹ̀tẹ̀ fi rí lẹ̀ yẹn, òun rèé o, ìwé rèé o, document àṣẹ fún yín.
Kẹ́ ẹ tó sanwó.
Tẹ́ni ẹ bá fẹ́ wá padà, ìtò dẹ́kù a lè máa wá ṣe ká máa fi sọ̀rọ̀ orí aago àti Wọ̀nyí o, ibi tá a bá dé ni so that at least kí bẹ̀rù má sí ń bẹ̀ pé ok o, báyìí báyìí owó yín safe.
Ok, ibo lẹ bá dé o? Ìfọ̀kànbalẹ̀ alẹ́ wà ń bẹ̀.
Exactly.
Ẹ jọ̀ọ́, bá tún nọ́mbà yín pèlè ẹ̀kan sí kí n tó yọ̀ǹda yín. Iléeṣẹ́ Sell Property, tẹ́ ẹ bá fẹ́ ní property ní Ghana, ẹ fẹ́ ralé, ẹ fẹ́ ralẹ̀, bóyá lè tẹ́ máa sanwó ẹ̀ lódìdí àbẹ́lẹ̀ tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, Sell Property, Accra ni wọ́n wà ní orílẹ̀-èdè Ghana. Wọ́n fọkànbalẹ̀ gan o. Ẹ bá tún fóònù nọ́mbà yín pè sà.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ tún pè sà.
+233.
+233.
820.
820.
5 so 54, sorry, 54.
Ẹja tó mú lẹ́ẹ̀kan sí.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ̀yìn yẹn wá bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ Sell Property, àwọn ni wọ́n ti bá wa sọ̀rọ̀ yẹn. Ẹ wá já gbéra tán ká máa kọjá lọ sínú current affairs fún tìrọ̀lẹ́ ayé. Bọ̀bọ̀dà àti DJ Babs J, wọ́n máa fara wọn láṣọ orí ètò ní ọ̀yá ẹ̀jọ̀ àpò.
Hey, hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ káàbọ̀ padà, current affairs, ètò yín, ètò wa, ó ń tẹ̀ iwájú o. Mo sọ fún yín pé ká gbéra tán ká wá wọnú ètò ló báyìí. Ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ẹ kí àwọn èèyàn kan lè mọ̀ pé ti dé. Kí ló dé tẹ̀ fẹ́ kí àwọn èèyàn?
Ah, tí àsìkò bá tó náà la máa ń kí àwọn èèyàn. Tásìkò wà òbí tó à ní kí àwọn Àsìkò wa ti tó báyìí ká wá kí àwọn èèyàn.
Ẹ ní kí àwọn èèyàn. Ó yẹ kí àwọn èèyàn.
Torí pé àwa la di kọ́kọ́rọ́ mú.
Kọ́kọ́rọ́ àwọn wo?
Kọ́kọ́rọ́ mo di kọ́kọ́rọ́ mu dárúkọ àwa la kọ́kọ́rọ́ tó bá ti yá àwọn tó ń gbọ́ wa.
Ẹ lè mọ wàjà. Ṣé ẹ mọ̀ pé jẹ́jẹ́ ń DJ Babs jókòó?
Mi ò wá dárúkọ mọ́. Ẹ mọ̀ bí kọ́kọ́rọ́
Ta ni ò ti mẹ́tẹ̀ ń bá wí?
Ọ̀dà.
Ọ̀dà DJ Babs, ayé ọyẹ ẹbẹ, kọ́kọ́rọ́ wulẹ̀ dì mú?
Kọ́kọ́rọ́ APC.
Kọ́kọ́rọ́ APC, kí lẹ fi ń ṣe? Pàṣẹ kan bẹ̀tẹ̀ mú lọ́wọ́.
Kọ́kọ́rọ́ A fi ti àwọn Yorùbá Nation wọn lé ní pé kọjá ká parí ìdìbò, àwọn àṣì wọn lẹ̀.
Ta lẹ fi ń nà? Ẹ kí àwọn aráalé.
A kí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá pé ẹ̀mí pé tá a bá ti dé báyìí, a ti gbé àròtọ̀ dé, a ti gbọ́rọ̀ ọpọlọ dé, a ti gbọ́rọ̀ ìṣítí dé, a ti gbọ́rọ̀ tí èmi àti yín tájọ máa fi jomi tó rọrọ̀ wò. Kì í ṣe mí ti já o, ṣùgbọ́n kó fi lè yíra wa ni. Àtúntìdé náà nìyẹn. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọmọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan.
Tó DJ Babs J, ẹ sì kú rọ̀jú ẹgbà táwọn ayébọ̀bọ̀ fi ń nà yín.
Ah, kò sẹ́gbà kankan sẹ́rí lórí ọ̀rọ̀ ẹgbà tẹ̀lẹ̀ sọ yẹn. Pàṣán tá a fi nà yálé ni.
Ah, Ibi tí a tún fẹ́ dọ̀rọ̀ padà sí.
Bẹ́ẹ̀ ni, pàṣọ tá a fi nà yálé náà ni ó ń bẹ lókè àjà fún yàwó. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá pátápátá.
Ay, ay, ay.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ jẹ́ pé àwọn èèyàn tiẹ̀ ti ń wọ́n ti ń yọ wá lẹ́nu lọ́la pé kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ṣẹ́ ẹ̀ ní wa?
Ó mà pẹ́ yín díẹ̀.
Ọ̀nà kan agbábì kan wọ̀bì kan náà ni.
Àwọn kan wá sòfò fún mi, wọ́n ní àwọn ti gbọ́ DJ Babs J lórí ètò Àríyá Unlimited. Wọ́n ní àwọn ti gbọ́ Ayé Bọ̀bọ̀ lórí rédíò app ní o.
Lórí app.
Gbogbo bí mo ṣe há síbi tí mo há sí yẹn, bẹ́ẹ̀rù ṣe pọ̀ tó ń bẹ̀ láwọn yẹn ní à ẹ̀yìn tí ò jẹ́ káwọn feel kinní yẹn lọ títí pé àwọn mọ̀ pé current affairs ṣì máa wáyé. Wọ́n ní ṣùgbọ́n DJ Babs J ti fáwọn ní Àríyá Unlimited, wọ́n náà gbọ́. Wọ́n ní Ayé Bọ̀bọ̀ dé, àwọn náà da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn pé lẹ́yìn iṣẹ́ ètò ni wọ́n ló tó légbà kan sí pọ́n tó ẹ̀jọ́ ẹ̀. So ẹ kí àwọn ará ní ká wọn.
Ẹ ṣe àdúpẹ́ wàláyé. Ìfẹ́ tẹ̀ tí ẹ̀ ní sí wa, tẹ́ fi ń gbọ́ wa, tẹ́ fi ń wò wá, a mọ̀ pé Ọlọ́run nìkan lọ́bẹ̀ lẹ́sàn tó lè san yín lẹ́san rẹ̀. Lágbára Ọlọ́run, ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, àjọ máa péjú pésẹ̀, àjọ máa ṣe náà ni. Wọn ò ní fi ìkọ̀kan nu wa ṣàwátì.
Àmín.
Wọn ò dẹ̀ ní fi ẹ̀jẹ̀ ìkọ̀kan nu wa rúbọ fún ilẹ̀ Nàìjíríà.
Àmín, àmín, àmín.
Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ó bẹ̀rẹ̀ o.
A ti bọ́ sí agbami òṣèlú báyìí.
Tó,
Current affairs ó ń tẹ̀síwájú.
Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n láwọn báǹkì ti ń ti, wọ́n ti gbé báǹkì, wọ́n ti ń tilẹ̀kùn pa báwọn èèyàn rówó gbà?
Ibi tó tiẹ̀ lè dé báyìí, mi gan ò lè ṣe transfer.
Àìwó tó ń lọ́kàn yìí bí wọ́n ní transfer ń lọ.
Ìgò transfer ò lọ́mọ ńgbà tó ti lẹ̀kùn bá gbogbo èèyàn, tó ti lé gbogbo èèyàn jáde kó nínú báǹkì. Ta ló máa operate machine tí transfer máa fi lọ? Wọ́n ti pa gbogbo network báyìí sí, transfer ò lọ́mọ báyìí. Kọ́lọ̀ ń ṣàánú wa ni.
Ah, ah. Ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ojú wo lẹ fi wo bíbínú táwọn aráàlú ń bínú? Ṣé a lè sọ pé ó tọ̀nà àbí kò tọ̀nà? Torí wọ́n lẹ́ńtẹ́ bí bá ń pa wọn kì í gbọ́ ìwàásù. Kò sépo, kò sówó, aráàlú ya jáde, wọ́n ń dáná sun táyà lójú títì, wọ́n bínú gan, wọ́n ní àwọn bá ìjọba fà á. Ẹnìkan wá pè mí pé Haji Quadri Hamzat, ẹ sọ fáwọn èèyàn ẹni pé kán bínú mọ́ níwọ̀nba, bí wọ́n ṣe ń ba nǹkan jẹ́ yẹn ò dá. Mo ní ha, àwọn tẹ́bi ń pa, kí ni wọ́n lè ṣe? Mo wá rò pé tá a bá dórí ètò lẹ́yìn, a gbọ́dọ̀ discuss ẹ̀. Ẹ máa bá wa ṣí àì gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ojú wo lẹ fi wọ̀rọ̀ yẹn, ayé bọ̀bọ̀?
Ojú méjèèjì tí mo ní náà mo fi wò.
Ok, ọ̀ya.
Torí tẹ bá lójú òun mo fi wò.
Méjèèjì náà ni.
Ojú méjèèjì kedere náà la fi wò.
Ọ̀ya, ẹ̀ ṣáà wò.
Ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ohun tó bà nínú jẹ́ ni. Àní sọ pé à ń ṣòṣèlú.
Torí party yín ló wà ń bẹ̀.
Àní sọ pé à ń ṣòṣèlú, àwọn àní sọ pé pátá ló wà ń bẹ̀.
Kẹ́ ẹ má bá wa sọ tọrọ.
Ká má sọ tọrọ. Ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí.
Mo fún yín látẹ̀wọ́ abẹ́ẹ̀rẹ̀ ẹ ìwé ò nípa ẹ̀wìn ni o.
Mo rent Mo rent àtẹ́wọ́ fún wọn, mo rent àtẹ́wọ́ fún wọn, àmọ́ ká sì kọ́kọ́ gbòòtọ́ ọ̀rọ̀ yẹn.
Òótọ́ tèmi fẹ́ sọ kò dàbí pé ká wà nù ìdè kankan máa tàn wá pé a máa gba nation tí wọ́n dẹ̀ rí nation gbà, tẹ́sí wà nù pé ká máa tara wọn.
Bí ẹ tó padà sí náà tún ní nǹkan èyí tá a ti pàtẹ́wọ́ fún.
Tẹ́ẹ̀ bá fẹ́ sòótọ́ tèmi, àsọtán ni màá sọ.
Ọ̀dà, ọ̀ya.
Alásọ̀tán ni yín.
Wọ́n dẹ̀ fẹ́ gbọ́ òótọ́ tí mo fẹ́ sọ.
Ẹgbẹ́ sọ.
Ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fún bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ohun tó ń panilẹ́kùn ni, ohun tó ń tini lójú, tó dẹ̀ ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti gbẹ́mìí mì. Mélòó la fẹ́ kà nílùú Ìbàdàn níbi táwọn ọ̀dọ́ ti dúró? Kì í ṣe pé wọ́n ń fọ́lé, wọ́n ń já o.
Wọ́n sì lọ jalè.
Wọ́n lọ jalè. Àwọn sójà dẹ̀ ń wa ọkọ̀ kọjá, wọ́n dẹ̀ yin stray bullet, wọ́n dẹ̀ pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Mélòó mélòó ni ká kànú nǹkan tó ń ṣẹlẹ̀ àbáwọn tẹ́bi ti pa, tí wọ́n pé owó tó fẹ́ gbà ní báǹkì wọn rówó gbà, owó tí kò tó wá síná lórílẹ̀‐èdè Nàìjíríà, owó tó fi wá ra epo sínú jẹnẹrétọ̀ gan kò tó sówó yẹn náà.
Jẹnẹrétọ̀.
Kì í ṣe pé fẹ́ lọ yáwó, owó wọn ni. Kí ló dẹ̀ fa gbogbo eléyìí, olóòtú? Ìgbà mí náà máa sọ wípé ìgbà mí náà a máa sọ pé n tójú wa wá lójú wa rí, àbí n tá a fẹnu pè òun náà òun náà ló ṣẹlẹ̀ sí wa.
ló ṣẹlẹ̀ sí wa.
Nítorí pé nígbà tí wọ́n sọ pé Emefiele pé wọ́n change owó, wọ́n ti fún wa ń dètò owó tó máa kówó ńlẹ̀. Ǹjẹ́ mẹ́ pé àwọn kan gbàlù, inú wọn dùn pé nítorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtàwọn APC kán má bàa rówó ná fún supporter, kán má bàa rówó ná fún àwọn tó ń tẹ̀lé wọn ni wọ́n ṣe kówó ńlẹ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní rówó ná.
Ṣé pé àwọn kan sọ bẹ́ẹ̀?
Ìtọ́pọ̀lọpọ̀ ń sọ nìyẹn tí wọ́n ń dùn. Ṣùgbọ́n ká wá wò ní òde òní, àgbà tó ti wá kówó ńlẹ̀ tíyàwó ń jáwé èèyàn, ǹjẹ́ ṣé Tinubu stop rally bí?
Kò ní nǹkan kan ṣe fún Tinubu. Ó tiẹ̀ tó ń lé sí ni.
Ó tún lè sí ni.
Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wa, ǹjẹ́ gbogbo politicians ṣe stop rally bí? Bọ́n bá kó ńlẹ̀ títí di December.
Wọ́n yà mọ́ ná dọ́là.
Ebi ò lè pa politician kankan.
Wọ́n yà mọ́ ná dọ́là ni.
Ibi tí a ti ṣe mistake ní inú wa ń dùn ipe torí Tinubu náà ṣe kówó ńlẹ̀ kó wọ́n bá rówó náà fáwọn supporter. Táwa níyà rẹ̀ ń jẹ báyìí, àwa masses nìyà ń jẹ báyìí. Nítorí kí dẹ̀ nìkan tí báwo ni Emefiele ṣe máa sọ pé òun kówó ńlẹ̀ ní gbogbo millions Nàìjíríà tá a wà yẹn?
Kọ́ wa ló kówó ńlẹ̀.
Tẹ bá print owó jáde, ẹ jẹ́ kí wọ́n náwó tuntun àti owó ti tẹ́lẹ̀ tó tówó ti tẹ́lẹ̀ bá ti ń wọ bank, ẹ dẹ̀ máa kówó ńlẹ̀, owó tuntun á dẹ̀ máa jáde.
Ká máa ná papọ̀.
Nílùú tá a wà gan, ìgbà tá print owó wọn kówó ńlẹ̀.
Dísìn wọ́n sì náwó jọ.
Sí, wọ́n sì náwó jọ, wọ́n náwó sí bí kọ́ńsì ṣe ń jáde náà, pépà ń jáde, wọ́n sì ná pọ̀. Ṣùgbọ́n nǹkan tẹ̀ wọ́n á rò lápá àbíkan ni pé ká má gbàgbé pé Emefiele náà jáde ní presidential candidate nígbà tó ń ṣe APC election, primary election, ká má gbàgbé.
Ẹ̀dùn ẹ̀ ń bọ̀.
Òun náà gba ticket primary election.
Mò ń bọ̀. Mò ń bọ̀ nà ayé bọ̀bọ̀, ọkàn mi ò sí ń bẹ́ẹ̀. Ṣé pé Emefiele yìí Ó contest ní primary APC.
Emefiele náà gba gba ticket, ó contest ní primary election APC Bẹ́ẹ̀ ni, níta rẹ̀ ń gbọ́, tá à ń gbọ́ ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá àti ọ̀sẹ̀ ni pé àwọn cabals tó wà nínú Abuja ní Aso Rock, ipe àwọn cabals Àtìkù ni.
tó lọ yìí. Ah, ìrọ̀ kò lè possible.
Yes.
No, kaba Àtìkù lè rí ẹ̀, Buhari ló wà ń bẹ. Kaba Àtìkù lè ráyè.
Téèyàn Buhari bá wà ń bẹ̀.
Ọ̀dà mo ti ń bọ̀ wá sọ́dọ̀ yín.
Tẹ bá ní kí pé kò lè jẹ́ cabal Àtìkù, ebi àwọn kan ló wà ní PDP tẹ́tẹ́ sá lọ Labour Party.
Ẹ wọ́n wá sí lórí ipò ẹ̀ pa àwọn ò sí lórí ìjọba.
Ẹ ọ̀rọ̀ èyí lè wà lórí ìjọba kó mọ́ tẹ̀lé yẹn.
Ẹ tá à ń sọ yẹn, party wo ni ẹ wà?
Ẹ Àwọn ilé òsì party o, àwọn ilé
Ṣé bí APC ni wọ́n? Bóun náà ṣe aráyè wọnú Aso Rock?
Àwọn ilé kì í ṣe pé wọ́n wà nù àwọn tó ń ṣiṣẹ́ nínú Aso Rock ni.
Ṣé ok, òṣìṣẹ́ lẹ́ ń sọ?
Òṣìṣẹ́ làwọn ilé tí máa tẹ́ bá ní kàbá àṣẹ pé àwọn tó wà nù party.
Ẹ sọ àwọn politician tó wà ní Senate àtàwọn House of Rep.
Mi ò sọ politician tó wà Ah, ta ló ń sọ tí bá fẹ́ dákọ̀ sẹ́ màá dákọ̀ sẹ́ni.
Ok, o ti
Sábà sọ pé cabals, àwọn tó ń ṣiṣẹ́ nínú Aso Rock ni.
Ok ẹ.
Àwọn náà fẹ́ sabotage ipe àwọn máa sabotage ẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Àná sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tó wà nínú Aso Rock àti Emefiele ni wọ́n jọ gbìmọ̀ pọ̀ pé káwọn kówó ńlẹ̀.
Àmọ́ ṣé Emefiele ṣó lè ṣe kankan tó yàtọ̀ sí ti, ṣó lè ṣe kankan ju ibi tí Buhari bá fi ọwọ́ ẹ̀ lé lọ?
Emefiele ní tó ṣe, ọ̀pọ̀lọpọ̀ sọ pé Buhari ò mọ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ ní Buhari mọ̀ sí, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, President Buhari mọ̀ sí bọ́ ibi tẹ́rọ̀ bọ́yá pọ̀rọ̀ máa bẹ́yìn yọ, ọ̀rọ̀ bẹ́yìn yọ ń bẹ̀ mọ́ nísìn. Àwọn rò bóyá pé táwọn bá kówó lẹ̀,
ibi tá fojú sí ọ̀nà ògbà bẹ̀.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn ò fi affect, ṣùgbọ́n ká má sì gbàgbé pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan, ó wá ń fi wọ́n campaign. Ká má gbàgbé gbogbo àtọ́ tí ń campaign Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló máa jẹ́ first person tó máa jáde ní other ruling government tó tún máa campaign against wọn.
Against wọn, bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ owó pamọ́, ẹgbẹ́ owó pamọ́.
Bàbá, Ká wá fojú nù o, ibẹ̀ ni aṣáájú ti ń kérò jáde. Ó ní pé ṣèrùsì ló ẹ̀kẹ́ máa kówó ńlẹ̀, ṣèrùsì ló ẹ̀kẹ́ kó máa wọ́n.
Few weeks to the election.
Yóò ó sọ náà, so gbogbo tó sọ kò sọ pé múra ìmọ̀tara ẹni ìpè, kò sọ ní pé
Àbí tó ké party wa ló wà ń bẹ̀ ká wá
kò lè sọ pé tó party wọn. Àwọn other parties gan tó ń campaign ṣé ń jáde kan sọ pé ìtò ìṣẹ̀lẹ̀ sáwọn yẹn pé nínú àwọn campaign pé àwọn fẹ́ ṣe president, but situation Nàìjíríà tí àwọn èèyàn dùn ẹ̀ campaign ẹ̀ lè attack gọ́ọ̀mẹ̀ntì lé lórí. But this same Tinubu aṣíwájú, òun ló jáde tán nínú campaign ní Abẹ́òkúta tó sọ pé ṣé rùsùlẹ̀ kí President Buhari máa kówó ńlẹ̀?
Àmọ́ ṣé ẹ̀rù
ṣé rùsùlẹ̀ kí kó máa lọ sókè? Àwọn tó wà lọ ń jáde pé òun àti Buhari ti ń jà, ọ̀rọ̀ ìjà kó lélẹ́yìí.
Òótọ́ ọ̀rọ̀ ló wà lẹ́yìn.
Òótọ́ ọ̀rọ̀ ló wà nílẹ̀, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Tí yóò bá dẹ̀ sọ́nà, àwọn kan sọ pé aṣáájú campaign kò lè sọ̀rọ̀ pa kan tó ń lọ. Ó dẹ̀ sọ̀rọ̀ pa situation Nàìjíríà. After tó dẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀, gbogbo governors wọn sọ pé wọ́n lọ ṣe meeting l'Abuja. Ìgbà tó tún lọ ṣe meeting l'Abuja, àwọn míì tuntun mọ́rọ̀ jáde, wọ́n sọ pé ìgbà táwọn student lọ 8 week strike, àwọn gómìnà lọ ṣe meeting. Ìgbà tí kíní kan ṣẹlẹ̀, terrorist, àwọn gómìnà lọ ṣe meeting. Bọ́n gbàtọ̀ kówó ńlẹ̀, àwọn gómìnà lọ ṣe meeting. No. Aṣíwájú kò ṣe ìmọ̀tara ẹni tó ṣe ìmọ̀tara ẹni yóò mọ campaign, ẹ dìbò fún mi, ẹ dìbò fún mi lẹ́mọ̀ gbọ́ kiri. Gbọ́ngbọ́n tó lọ campaign ground, wọ́n sọ̀rọ̀ nípa situation Nàìjíríà pé bí pa àwọn èèyàn, ń jẹ́ àwọn èèyàn.
Tó ẹ̀yin yẹn wa.
Tó bá kólẹ̀ di December, ìyà ò lè jẹ Tinubu, ebi ò lè pa Tinubu pátákó rẹ̀ kó fly kó Nàìjíríà ni.
Tó ẹ̀yin yẹn wa, current affairs náà lè ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ṣe ń wọlé sórí ìlà, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa bá wa share ẹ̀, torí ìgbà tá a bá fẹ́ ṣí ojú òpó lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa bá wa share ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa share ẹ̀ sórí gbogbo àwọn platforms, gbogbo àwọn ibi tẹ́ ẹ bá mọ̀ lórí péjì yín. Ẹ share ìrìn jìnnà.
Ẹ DJ Babs.
Bàbá.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ àwọn cabal nù Aso Rock yẹn?
Ẹ ṣe olóòtú. Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ purọ́ àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n sòótọ́ ọ̀rọ̀ lẹ́ni. Àmọ́
Wọ́n ti máa sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ ni.
Lọ́dọ̀ tí yín ni o.
Àmọ́ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n lé ní yìí, ó tún fẹ́ ní àwọn cabal tí wọ́n ń sọ yìí tí wọ́n ní wọ́n sí party.
Ayò.
Wọn ò sí party kankan, wọn ò ṣe kinní kan. Àwọn olówó employ wọn?
Ìjọba.
Ìjọba wo?
Àwọn àmọ̀ ìyàwó tí ń bàjọba àná ṣiṣẹ́ bọ̀ kó tó dé ìjọba tì
Kò possible. Ìjọba tó bá wà lórí seat, tó bá ti fẹ́ wọlé, tó bá ṣe fẹ́ wọlé, wọ́n máa screen everybody tó wà ní duty because wọ́n mọ̀ pé ẹlòmíì lè gbà bọ̀dẹ̀ fún wọn. So àwọn cabal tẹ̀lé ń sọ yìí náà, ṣe fẹ́ sọ fún mi pé àwọn cabal yẹn lágbára ju president lọ ni?
Ṣé ìjọba tó screen?
Oh.
Ṣé ìjọba, ìbéèrè ló béèrè, ṣé ìjọba ológun náà screen ni? Appointment ni.
Wọ́n ní béèrè ni.
Tẹ́nìkan bá ti wọlé, ó máa choose àwọn tó fẹ́ bó ń ṣe ni. Kò ní sọ pé torí pé o wà ní party kan àbò wà ní party kan ni.
Thank you.
If you are good for that job, they will choose you. Kì í ṣe pé screening, torí party.
They will choose you. Àwọn wo ló choose wọn? Ta ló choose wọn? Is it not the same president?
Àárín wọn.
Àwọn ọ̀dà ẹ̀ so kí lè wá ń sọ fún mi? Ṣé àwọn cabal yẹn lágbára ju president lọ? Ṣé ó possible kẹ́ employ èèyàn kẹ́ni yẹn lágbára ju yín lọ? Aha.
Tó bá jẹ́ lágbára jù yín lọ, èèyàn yọ kúrò ńbẹ̀.
So what are you telling me? What are you trying to tell us? But kò sí wàhálà. Cabal, a mọ̀ pé cabal wà, a mọ̀ pé cabal wà, a dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí report tó jáde, wọ́n ní pé àwọn cabal kan ò fẹ́ kéèyàn kan débẹ̀, àwọn cabal kan ò fẹ́ kéèyàn débẹ̀. No problem, that's their own game, that's their own game tó yẹ pé wọ́n mọ̀ pé kínní. But ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Emefiele or no Emefiele, President Buhari or no President Buhari, nǹkan tí mo mọ̀ ni pé Emefiele ò lè ṣe nǹkan kan láì ṣe pé Buhari fọwọ́ sí.
Kò lè ṣe nǹkan kan láì ṣe pé Buhari fọwọ́
Láì ṣe pé Buhari fọwọ́ sí, it's not possible.
Àmọ́ lẹ́nu ọjọ́ 3 wá rí pé Buhari tó ti wá padà support Tinubu kọjá ti tẹ́lẹ̀. Nígbà táwọn èèyàn pariwo pé kí ló jí Buhari ń ṣe báyìí, ṣé kò fẹ́ Tinubu kó wọlé ni? Ó wá change yàtọ̀. In fact, bó ṣe ń perform ní rally sí gan tó ti yàtọ̀.
Kí ni mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá? Mo ní ẹ má dá sí politics.
Ẹni ó lè change at any time.
Káwọn ẹ̀jẹ̀ máa dá sí politics.
Òun náà ni game tí kálukú ń gbé.
tó ń gbá, ó yé àwa, kò yé ẹ̀wọ̀n ni.
Ẹ ok, kò sí wàhálà.
Tí Buhari ò bá bá a lọ sí kinní kan, ó ṣàbà lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n game tó ń play, ó jọ yá àwọn méjèèjì.
Kò sí wàhálà. Ṣẹ́rí game tí wọ́n ń gbá náà ni pé wọ́n fẹ́ kí power remain ní north.
Ah, nínú party àbí north?
Nínú Party, no, ní wọ́n fẹ́ kí power yẹn nísìn, wọ́n ti ń yọ party kúrò ńbẹ̀ because kálukú, because campaign tó wà lẹ́yìn sìn, wọ́n ti ń ṣe ní tribalism something.
Ẹlẹ́yàmẹ̀yà kó kálukú gbé ọmọ But Buhari ò support Àtìkù.
Ẹlẹ́yàmẹ̀yà ẹ. Buhari, ẹ̀yin lẹ́rọ bẹ́ẹ̀ o.
Ah.
Tó bá ṣèdè síra sẹ́yìn wà ń bẹ́ẹ̀ gbà tó bá make call ni.
Ẹ̀mi ò rí síbẹ̀ bọ̀ ṣùgbọ́n tí Tinubu ti ń fà lọ́wọ́ sókè káàkiri.
Tí ó bá máa sọ̀rọ̀ ní campaign ground, kí ló ń sọ?
Ó ti wá change ọ̀rọ̀ yẹn báyìí.
Ó ti change ẹ̀.
Sí tó ń sọ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń tó ń sọ fún ẹni tí ọkọ yín bá yàn.
Akànnì ẹ lọ dìbò fún ẹtí kìíní kan Bọ̀ ó ti wá change ẹ̀ báyìí.
Ẹ jọ, ẹ bá mi bí ẹ bá mi ẹnu bá ṣe pé kí ni President Buhari sọ ń jẹ tágbà tó náwó aṣíwájú sókè?
Kí ló sọ?
Ẹni ṣé bá sọ pé kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Ẹ̀yẹ sọ tó sọ fún wa.
Ó ní vote for Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu is a
Bọ́lá Ahmed
Bẹ́ẹ̀ni.
trust man.
Kò sí wàhálà.
Ebi ẹ wà ń bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ ká máa sọ tọrọ.
Kò tọrọ bọ̀ látijọ́ tí ó ti ń sọ pé kó dìbò fún conscience wọn, ẹ sọ gbogbo eléyìí.
Ẹ tó kó dìbò fún conscience, ó ní ẹ conscience wọn tí ẹ tí kò bá fẹ́ kí Tinubu wà ń bẹ̀, kò ní wá gbádà Tinubu, kò ní wọṣọ APC wá sí rally. Àwọn sọ pé òun ò dìbò, àwọn sọ pé ipò òun ò bá ṣe.
Kò sí wàhálà. Ẹyìn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, present government náà ló ń fa gbogbo ẹ̀. Gbogbo problem táwọn èèyàn ń face ní ọ̀rọ̀ pé epo, owó, kò yẹ kó máa ṣẹlẹ̀ as at this moment. Ìdí tí mo dẹ̀ fi sọ pé kò yẹ kó máa ṣẹlẹ̀ as at this moment, this ẹ̀yin náà lẹ́ ń sọ pé ẹ fẹ́ peaceful election. Ẹ wá sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ peaceful election nígbà tẹ kówó ńlẹ̀, tẹ kó ẹ kó epo ńlẹ̀?
Ayé bọ̀.
Ẹnì kejì mi kò sọ fún mi.
Àwọn kan náà kó ńlẹ̀ o.
I mean the government, ṣebí government náà ló ń kówó lẹ̀? Ẹ̀hẹ́n, òun náà mò ń sọ. Èmi ò sọ pé ayé bọ̀bọ̀ ló ń kówó lẹ̀. Àwọn ń sọ pé ẹ, excuse me, àwọn wọ́n sọ pé ẹ pé ẹ wọ́n ń kó lẹ̀ fún aṣíwájú ni. Ṣaṣíwájú nìkan ló ń náwó ni? Ṣaṣíwájú nìkan ló ń náwó?
Ṣebí gbogbo yín gbàlù tẹ jáde pé ó máa affect aṣíwájú.
Oh. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Gbogbo tó ti kó pamọ́ kò ní iná.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Gbogbo ó wá tábà yín padà ní ìsìn, ẹ wá níjọba kówó lẹ̀.
Oh.
Ebi nu idùn.
Ṣé aṣíwájú nìkan ló ń campaign lọ́wọ́ ta wà yìí? Ṣé aṣíwájú nìkan ni wọ́n ń ṣe rally? Gbogbo àwọn yìí tó kù, ó affect àwọn yẹn náà náà, ó affect everybody. But tó bá jẹ́ wípé this sitting government, bóyá ní àwọn èèyàn lọ́kàn ẹ ní máa ṣe ìkà tẹ́ ń ṣe yìí, ìkà ní gbogbo eléyìí.
Nípa ìrówó náà àti epo.
Bẹ́ẹ̀ ni, ẹ rí iná fún wa, ẹ rí security fún wa, but insecurity wà ńlẹ̀, àwọn Fúlàní agbébọn wọ́n wà ńbẹ̀, Boko Haram wà ńbẹ̀. Ẹ ọ̀dà àwọn ọlọ́pàá, àwọn sójà kó lọ fèsì wọn squarely, but nígbà tí inú bí àwọn èèyàn lórí wọn kówó lẹ̀, wọn ẹ kó ọlọ́pàá jáde.
Sọ́jà náà lè jáde.
Ẹ kó sójà jáde. Irú gọ́ọ̀mẹ̀ntì wo là ń run? Ẹ lè pe ọlọ́pàá jáde, ẹ lè pe sójà jáde fún àwọn citizen yín, but àwọn terrorist, ẹ rí solution.
Wọ́n tiẹ̀ láwọn ń gbìyànjú wọn ní.
Ìyànjú wo ló ń gbà á? Ní wọn try o, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. But tó bá jẹ́ pé action yìí tí wọ́n gbé kalẹ̀ lórí pé wọ́n fẹ́ lọ bá unarmed people, àwọn tí wọ́n ò ń gbébọn, tí wọ́n ṣe
Wọ́n tiẹ̀ ní ẹ̀yìn ìbọn mọ́mọ́ kan lábẹ́òkúta.
Yes.
Mi ìmọ̀ bóyá ẹ rí yẹn náà.
Gbogbo ẹ̀ la rí lórí social media.
Bó o ní bọ́ ṣe bọ́ ọmọ ọlọ́mọ náà.
Ìgbà tó yẹ pé nísìnyí àwọn tí wọ́n kó jáde tó bá, they are not well educated in terms of nǹkan tí wọ́n fẹ́ lọ ṣe. Bóyá order tó dẹ̀ ń fún wọn ni, Ọlọ́run ló mọ̀. Bóyá máa sọ pé tó bá ti ń lọ, ẹ pa ẹni tẹ́ bá rí, which is not really good. Kò sí tó bá ti lè dá àwọn ọlọ́pàá àti sójà síta báyìí, wọ́n á pààyàn ṣáá ni. Ẹ dẹ̀ need gbogbo yẹn. These people need to be educated in a way that ẹ ń láti bá wọn sọ̀rọ̀ tútù ni. Ẹ kó bọn, ẹ kó gbogbo ẹ̀ jáde, ẹ kó weapon jáde lórí àwọn tí wọ́n ò bá yín fa wàhálà. Ní tí wọ́n nídìí ni pé ebi ń pa, ẹ ṣàlàyé fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé problem yìí, gbogbo wa náà la jọ ń fèsì ìdí tó fi ń ṣe lélẹ́yìí. Ok, láìpẹ́ láì jìnnà, nǹkan bá kò sí ni owó yín wà níbì kan, ebi ń pa yín nulẹ̀ for like 3 days.
Ah, èèyàn fẹ́ sí wa wo.
Èèyàn máa ṣìwà wù.
Bólúwẹ̀ ọba tiẹ̀ lò lọ́yọ́ mọ̀ pé kò sówó lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni, èèyàn máa ṣì ìwà wù, that's the word. Ìwà yẹn ni wọ́n ń ṣì wù tẹ́ need láti educate wọn. Nísìn, ok, ẹ fún mi ní some few minutes. Nísìn, ẹ ṣe gbogbo àwọn nǹkan yìí, kí ni compensation na? Kí ni compensation tẹ́ fẹ́ fáwọn èèyàn? They will never talk about that.
Ok, ẹ̀yin èèyàn wa, orí ètò yín, ètò wa, Current Affairs náà la wà, QH Radio tá a wà ní Ghana, ibẹ̀ láti mú wá fún yín. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà, mo sọ fún pa máa ṣojú òpó tó bá yá láfítà tá a bá parí studio discussion yìí, a máa ṣojú òpó. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti máa bá wa share ẹ̀, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan tó jọ kan gbogbo wa, tó dẹ̀ jẹ́ pé ó yẹ kí gbogbo wa ó jọ dá sí ni. Ẹ túbọ̀ máa bá wa share ẹ̀ bí ẹ ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ ṣe ń wọlé, kẹ́ mọ́ share ẹ̀ sí gbogbo àwọn inú groups tẹ́ bá wà, orí Messenger yín, orí WhatsApp contact yín. Ẹ ayé bọ̀bọ̀, wọ́n ní ìjọba wọn náà ti pàṣẹ fún àwọn iléèwé gíga yunifásitì Ìpè kan lọ jókòó sílé.
Ìpè kan lọ jókòó sílé. Bẹ́ẹ̀ni.
Ṣé láti lọ dìbò tó bá dásìkò dìbò kọ́ yẹn? Kí lè rí sí?
Ẹ ṣe, olóòtú.
Tọ́nà àmọ́ daṣẹ́ lẹ́njọ́ ní ìjọba òtítì rí tí wọ́n rò.
Kí n tó bọ́ sí ìbéèrè tẹ́ béèrè, mo fẹ́ múnú ọ̀rọ̀ tí ẹnìkejì mi sọ díẹ̀ jáde. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo sọ wípé nǹkan tíjọba
tí wọ́n ń ṣe ẹni ò dáa.
lákòókò yìí Ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n tá a bá wá bẹ́ràn wí, Ká bẹ́ràn náà wí, ìyẹn táwọn àwọn yẹn wá ń ṣe náà, ó kù díẹ̀ káàtó.
Ká bẹ́ràn. Láwọn aráàlú fúnra wọn.
Bẹ́ẹ̀ ni. Bọ̀ òótọ́ ọ̀rọ̀ máa ń jìnnà sẹ́nu wa. Àwọn ẹgbẹ́ a sọ níbẹ̀rẹ̀ pé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó kù díẹ̀ káàtó. Kò síná, kò sówó táwọn èèyàn kò fi repo, kò sí kankan. Àwọn èèyàn ń lọ báǹkì, wọn ò rówó gbà. Ǹjẹ́ ṣé bá ṣe ń fọ́ báǹkì, tá à ń ba gbogbo ilé báǹkì jẹ́ kiri, ṣé bẹ́ẹ̀ lówó wa ti máa jáde?
Owó jẹ́ lè jáde.
Àwọn béèrè tó yẹ ká máa bira wa ni.
Owó ò lè jáde níbẹ̀.
Ṣé bá ṣe ń fọ́ báǹkì, tá ń ba gbogbo ilé, tá ń gba báǹkì jẹ́ kiri, owó ta náà fi tún ṣe?
Àbọ̀rún bẹ́ẹ̀ pé Buhari máa yọ owó lápò ara ẹ̀ ni, owó ta náà fi tún ṣe?
Ṣé pé ó lè jẹ́ pé wo ìlú náà wọ́n á tún fi tún ṣe?
Ṣe rí i pé ìjọba ń kó sójà jáde, wọ́n ń kó ọlọ́pàá jáde. Ìjọba ò kó sójà jáde pé ẹ yẹ jáde, ẹ lọ máa pa àwọn èèyàn. Ìgbà ṣe pé orí ìjọba burú pé ó yẹ jáde, ẹ lọ máa pa àwọn èèyàn.
Àwọn èèyàn ní wọ́n ní kán máa pa àwọn èèyàn.
Wọ́n kó sójà àtọlọ́pàá jáde kán lọ secure life àwọn èèyàn, nítorí pé táwọn èèyàn ń ṣe, kán máa fọ́ bank, kán máa ṣàwọn èèyàn léṣe. Tíjọba bá jókòó tí wọ́n order security jáde, àwọn sójà, àwọn ọlọ́pàá, àwọn èèyàn náà wọ́n á tún jókòó pé wọ́n dẹ̀ ń fọ́ bank, wọ́n dẹ̀ ń ba gbogbo ibìkan jẹ́. Ìjọba ò tiẹ̀ lé kọ́lọ́pàá jáde. Ìjọba kọ́lọ́pàá jáde láti máa secure àwọn èèyàn ni. Ìgbà tó dẹ̀ rí i pé àwọn èèyàn ti ń tense nuisance, ibi tó ti di pé àwọn èèyàn ń béèrè owó, àwọn kan ti lọ opportunity pé káwọn fọ́ bank, káwọn jalè.
Ok, ṣé pé ìyẹn náà fi ń kó military jáde?
Ẹni tó bá lọ sí bank kó fẹ́ lọ gbowó, kò ní ní tẹ̀sán pé kó o máa fọ́ bank, kó o máa fọ́ bíi pé káwọn jí nǹkan.
Àlàyé yẹn yé mi.
Àwọn tí wọ́n attack báǹkì kiri, àwọn armed robber ti wọnú wọn.
Ok, ó fẹ́ dàbí ọ̀rọ̀ ẹ̀ sàṣẹ ọjọ́ sí náà.
Àwọn armed robber ti wọnú wọn. So kí pé ìjọba ń kọ́ ọlọ́pàá jáde, kó sójà jáde, ẹ jẹ́ káwọ́ lápá bòmí. Kì í ṣe pé ìjọba ń kó wọ́n ti wọ́n ń káwọn jáde ipe kọ́ ló máa pa àwọn èèyàn. Tani ìjọba fẹ́ educate? Ṣé àgbàlagbà tó fẹ́ lọ gbóhùn báǹkì nìkan máa educate pé ṣé gbogbo àti àwọn bankers ń bá wọn sọ̀rọ̀ pé kán ní sùúrù, kán ní sùúrù, táwọn èèyàn ò dẹ̀ gbọ́, tó wá rí pé ó wá rí pé àwọn bank staff ogun wa ń fo fence jáde.
Bẹ́ẹ̀, kódà ó tiẹ̀ bà mí lẹ́rù. Ẹlòmíì wà tí pé ẹ lè mọ̀ pé ó lè fò fence.
Kán máa fo fence jáde.
Àfi ya, ya, Ya.
Ṣé tí wọ́n bá ba báǹkì jẹ́, ṣé wọ́n fo fence jáde? Tí wọ́n bá fo fence jáde, ṣáwọn yẹn náà kó o pamọ́ ni? Ẹ jẹ́ ká máa bira wa léèrè wò, ṣáwọn bank staff ni wọ́n kó o pamọ́ ni, àbí etí gbogbo akọ́ lórí, àbí wọn ká lọ gbé pé èmi èfèlè ṣe báyìí, ò ṣe báyìí, àwọn àlọ́ attack àwọn bank staff? Àwọn tó ń sọ̀rọ̀ pé wọ́n ń kó sójà jáde, tí mummy tí yín àbí daddy tí yín àbí first woman mi bá wà ní bank tó jẹ́ bank manager, ẹ máa ní kó dúró kí wọ́n pa síbẹ̀ ni?
Ah, èèyàn ní jẹ́ dúró.
Sọ́wọ́ ẹ̀ lówó ẹ̀ wà ní. Àwa lọ ń fọ́ báǹkì kiri, àlọ́ ń sun mọ́tò kiri, ṣé yẹn ló máa kó jáde? Ní tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kí ni solution ni? Wọ́n láwọn gómìnà sì lọ sí Àbújá, wọ́n lọ ṣe meeting pẹ̀lú president pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní state level. Kí wọ́n á padà sórí ìbéèrè tẹ́
Ìbéèrè nípa pé ìgbà tí yà ń jí ẹ̀mọ́ yunifásitì, ìjọba ò tètè dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ìsìn táwa ní kan kú kan lọ ilé, kan lọ dìbò, nǹkan kan yẹn, ojú wo lẹ fi wò?
Ojú tèmi fi wò náà ni pé mi ò sọ ní bẹ̀rẹ̀, ojú méjèèjì wájú mi náà mo tún fi wò ó náà, máa tún fi wọlé nípa pé ìjọba ní pé káwọn ilé ẹ̀kọ́ gíga universities kan máa lọ lé lákòókò yìí. Èmi rí i pé ohun tó dára ni wípé nítorí pé election tó ń bọ̀ lọ́nà yìí, lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó séwu o, ṣùgbọ́n àìbá àmọ́ àmọ́run tí ó ṣẹlẹ̀ ní before election day, election day àti after election day. Gbogbo aládẹ̀mọ́ yín pé, sorry, àwọn politicians yìí, àwọn ọ̀dọ́ náà máa ń lò jù. Àwọn student, àwọn youth máa ń lò fún instrument wọn. They will be their instrumentalist. Àwọn náà máa ń lò. Ẹ jẹ́ ká fún àwọn ọ̀dọ́ ìlú kan lọ ṣiṣẹ́ báyìí, ẹ jẹ́ ká fún àwọn ìlú kan lọ ṣiṣẹ́ báyìí.
Àwọn tó dẹ̀ nídìí owó tẹ́lẹ̀.
Àwọn tó dẹ̀ nídìí owó tẹ́lẹ̀, so wọ́n á rà àwọn ọ̀dọ́ lò, wọ́n influence àwọn ọ̀dọ́ láti lọ ṣe bí láti lọ bá ibìkan jẹ́ àwọn ọmọ ọlọ́mọ. Gbogbo ẹ̀ náà ni ìjọba máa rò pé kóńkálùkù máa lọlé, kán lọ wà ní abẹ́ ààbò ya wọn. So tó máa dijọ́ ìbò, kán jáde, kán dìbò. Tí bò bá ṣe é dì gan ni.
Tó bá ṣe é dì Kò ń ṣe pé ìjọba máa force wọn pé ẹni tí ò bá dìbò nù yín o.
Tó bá ṣe é dì ní. Ipe kó padà wá sílé ìwé. Tí bò bá ṣe é dì ní, ẹ tó bá dẹ̀ dìbò, kó dẹ̀ padà sílé ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá lọ tó fẹ́ jókòó pé ẹjọ́ máa kàbò ni, fine.
Wípé gbogbo nǹkan tí ó bá fẹ́ ṣẹlẹ̀, kó má bá wọn school, kó bá wọn lọ́dọ̀ òbí wọn.
kó má bá wọn nílé ìwé. Torí olóòtú, ó máa kù díẹ̀ káàtó nígbà táwọn bá wà nílé ìwé tí ìbò ń lọ lọ́wọ́.
Ah, ó máa lè
Ọlọ́mọ ẹ̀ka rí laburú tàbá nìkan kò ní ṣẹlẹ̀. Tí nǹkan bá lọ ṣẹlẹ̀ ńkọ́? Wọ́n á níjọba ò protect àwọn ọmọ àwọn, pé kí ló dé tí wọ́n fáwọn ọmọ àwọn ní break kán máa lọ sílé.
Kó máa wá sọ́dọ̀ òbí wọn.
Nípa abẹ yẹn, ní tíjọba ṣe, nǹkan tó dáa ni wọ́n ṣe.
Nǹkan tẹ́ Faramọ́ ni pé at least wọ́n ṣe dáadáa.
Bẹ́ẹ̀ àwa ni àwa irú ẹ̀yin olóòtú báyìí lẹ́wà bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ ẹ pé kán máa sọ̀wé agbẹjẹ ọmọ, kán máa jẹ́ káwọn olóṣèlú kan rí wọn lò.
Kán sì má jẹ́ kán yá wọn lò.
Kán má rí wọn lò náà, tó tá ti gbowó fún wọn báyìí, wọ́n ti ń lò wọ́n nìyẹn, nítorí pé kò sọ ọmọ olóṣèlú kankan tàtà ń gbowó fún pé kó lọ ṣe báyìí.
Àwọn ò ní síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ̀yin DJ Babs lórí dídúró táwọn ìjọba ní káwọn akẹ́kọ̀ọ́ lọ dúró ńlé láti dìbò yẹn.
Bàbá. Ẹ Alhaji sẹ́rí, kò tiẹ̀, ìyẹn ò jẹ́ tuntun torí kò sí election kan tó máa ṣẹlẹ̀, some few days to some few weeks to the election, wọ́n máa ń decide pé kí àwọn èèyàn, kí wọ́n, àwọn student Kó lọlé.
Kan lọlé.
Especially tertiary and kìíní, wọ́n máa ní kó lọlé.
Wọ́n máa ní kan lọlé.
Tó bá dẹ̀ ti di some time, àwọn secondary school, a week to the election, wọ́n máa fi full stop sí fún wọn pé Tiwọn náà pé Ẹ̀yin náà wà lé fún gbà yìí àti gbà yìí.
sí tiwọn náà. ẹ̀yin náà wà lé o.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì pé wọ́n tún rí tẹ́lẹ̀ ṣe wọ́n ní nítorí pé wọ́n ti lo àwọn sáà kan lé pé irọ́
kan kí yẹn wá bá wọn school.
Kó wá bá wọn school. It's a good initiative and a good one látọ̀dọ̀ ìjọba tó ti ní kó tètè máa lọ lẹ́sìn. But the only thing tí mo kọ̀ rí ń bẹ̀ náà ni pé as at now, the best thing is kó máa fi warning sí everywhere, kó má jẹ́ kí káwọn òbí má jẹ́ káwọn ọmọ wọn kó lọ ṣìwàwù ń ta.
Pé kí òbí mójútó ọmọ lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, because wọ́n ti kó wọn kúrò ní abẹ́ lecturer, abẹ́ school authority and all those things. Wọ́n ti wálé. Kíjọba wá try as much as possible kó máa fi ìkéde sílẹ̀ pé kó má jẹ́ káwọn ọmọ wọn ṣe àṣemáṣe. Then àwọn tí a dẹ̀ fẹ́ máa bá sọ̀rọ̀ yìí náà, a mọ̀ pé wọn kì í ṣọmọ kékeré. Wọn kì í Ṣọmọ kékeré.
àbí ọmọ yunifásitì ò ṣọmọ kékeré. Ọmọ poli.
Ọmọ secondary school gan ṣọmọ kékeré.
Bẹ́ẹ̀ ni, àgàgà ọmọ SS.
Wọn kì í ṣe ọmọ kékeré. So the best thing ni pé káwọn òbí kí wọ́n tètè máa kọ́ tètè máa fún àwọn ọmọ wọn ní warning pé àwọn ò fẹ́ kí wọ́n ṣe báyìí, wọn ò fẹ́ kó ṣe báyìí, wọn ò fẹ́ kó ṣe báyìí, nítorí tí wàhálà ẹ̀ bá délẹ̀ tán, ọrùn wọn ló máa da sí o. Kò sọ́wọ́ ìjọba ń bẹ̀ o, because ìjọba náà máa wẹrẹ̀ mọ́ wípé òun ti kán máa lọlé, kọ́ dẹ̀ lè wà ní abẹ́ nkí àwọn òbí wọn.
Sọ pé kán máa lọlé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ jẹ́ kí n sọ pé èèyàn méjì péré la máa fún láyè láti pè wá, èèyàn méjì péré.
Kó yí olóòtú tó fàyàn láyè.
Èèyàn méjì péré.
A wà lórí ọ̀rọ̀ kan láti bẹ̀rẹ̀. Àti sọ̀rọ̀ yẹn wípé ẹ mọ̀rọ̀ kan jáde nípa òṣèlú tó ń bọ̀ yìí, ó ti ń di ìjà ẹlẹ́yàmẹ̀yà.
Ok, tí DJ Babs sọ.
Àfẹ́ yìí tí mo fẹ́ sọ kékeré bẹ́ẹ̀ kí ìpè tó wọlé. Ojú tèmi fi wò ó, Ọlọ́run ní jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín.
Lagos State, Èkó, kọ́lọ́mọ jẹ́ pé àmọ̀rò wípé bóyá Yorùbá àtàwùsá ni wọ́n ń jà lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n bí tọ́rọ̀ ń lọ yìí, Yorùbá àti Ìgbò, kọ́lọ́mọ jẹ́ pé ìjà yóò ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, Èkó sì nìkan kọ́, ní gbogbo gbogbo bí ni íńtánẹ̀tì ń bá bọ̀ ẹ̀ àti last year ni, àfi táwa fẹ́ parọ́ tanra wa. Gbogbo àwọn tó bá jó lórin, tó bá jẹ́léré, tó bá jẹ́ actors, tó jẹ́ actress, tó jẹ́ musician, tó jẹ́ artist, tó bá support Labour Party, ẹ̀ ní gbáriwo àwọn supporter Labour Party, ẹ̀ ní gbáriwo àwọn Igbo. Ṣùgbọ́n tó bá ti wá rí i pé actors, actress, olórin support APC, Bọ́lá Ahmed Tinubu, ìjà náà máa bá wọn jà.
Ibo ọmọ bá wọn jà.
Èpè ni wọ́n máa ṣẹ́. Bẹ́ẹ̀ ni, èpè wọn máa ṣẹ́. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé APC, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹ lọ́pọlọ, ẹ̀yin lẹ̀ ń dà lóru. Kí ló dé?
Àmọ́ kò yẹ kó fàjà.
Ṣe bí Politics la pé democracy ni ẹni tó bá wẹ̀ ló lè campaign fún.
Ṣé tiẹ̀ kí n ṣe tèmi.
Òun ló ń ṣẹlẹ̀ rẹ̀rẹ̀ tí tó ṣẹlẹ̀ láàrin Peter Pisco àti Fẹ́mi Ọmọfẹ́lá, ẹ ṣe wọn Ọmọfẹ́lá Ṣeun Kútì.
Tí wọ́n ń bára wọn ṣé n tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tó bá ti pull support fún APC báyìí, wàhálà ni. Ṣé wọ́n dẹ̀ support APC? Ibi tó ti bẹ̀rẹ̀ ni ẹ pé kí ló dé
Kí ládé tí Peter fi ń bú bàbá Ṣeun?
Ibi tó ti bẹ̀rẹ̀ ni ẹ pé kí ló dé tí àwọn máa ti ń support APC, ẹ máa máa bú wọn? Meanwhile, ní 2015, APC ẹ náà wà lára àwọn tẹ́yìn náà gbowó lọ́wọ́ Buhari tẹ́ ẹ campaign, ẹ̀yin náà gbowó tẹ́ ẹ campaign fún APC. Tó bá ń follow ẹnìkan tó ń campaign, ẹ follow ẹ̀kẹ́ ẹ campaign. Kí wọ́n ṣe pé tẹ́ bá rẹ tó ń campaign fún APC, ẹ máa máa mú jà jáde. Òní kọ́ ló ti bẹ̀rẹ̀ tọ́tọ́ tí ń ṣe kínní. Ìgbà táwọn òṣèré Yorùbá, àwọn Jídé Kòsọ́kọ́, gbogbo wọn tí wọ́n jáde wípé àwọn ń campaign fún APC, gbogbo àwọn Ìgbò ni wọ́n bẹnu àtẹ́lù wọn. Bẹ́ẹ̀ gbogbo àwọn olórin tí ń jáde, àwọn eléré yín jáde, táláwọn tẹ̀lé Peter Obi, ẹ̀ ń pàtẹ́wọ́ fún wọn. Ṣó yẹ kí ìjẹ́lẹ́yàmẹ̀yà máa wà ní Nàìjíríà kan náà? Gbogbo wa, àtẹ̀yìntẹ̀ wà níbí, àtẹ̀yìn tó wà níbí, Nàìjíríà gidi náà là ń jà fún.
Kó ń kálukú sí campaign fẹ́ tó bá tẹ́ lọ́rùn.
Kó kálukú Campaign tó bá tẹ́ lọ́rùn pẹ̀lú sùúrù.
Eléyìí ò tí ì mú jà jáde, eléyìí ò tí ì mú jà jáde. Nígbà tí America president tó wọlé, ìgbà tó choose ọmọ Yorùbá, tó appoint ẹni house, inú gbogbo wa ń dùn ipe wọ́n appoint ọmọ Nàìjíríà ń bẹ̀. Táwọn máa fi ẹlẹ́yàmẹ̀yà ṣe, ṣé máa appoint ọmọ Nàìjíríà ń bẹ̀ ni? Tó bá jẹ́ president wọlé Nàìjíríà, tó mọ ọmọ Ghana kò wá ṣe minister of defence, ẹ sọ pé kí ló dé tó lọ mọ ọmọ Ghana wá? Kí ló dé tí ìjẹ́lẹ̀yàmẹ̀yà tí ó mọ̀ wáyé lára wa? Kí ló dé?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o.
Kò dé kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kíní yẹn ò yẹ kó rí bẹ́ẹ̀. DJ Babs J.
Bàbá.
Mo rò pé gbọ́rọ̀ tí ayé bọ̀ sọ.
Mo gbọ́ gbogbo ń tọ́ wí. Kò tiẹ̀ lè jẹ mí lójú. Ìdí tí ò ṣe lè jẹ mí lójú ni pé nígbà tí ìjà ẹ̀sìn tó ń dá wàhálà lẹ̀.
Pé tẹ́lẹ̀yàmẹ̀yà yẹn ò tí
Tẹ́lẹ̀yàmẹ̀yà yẹn, even gan ẹ̀sìn kan náà tá a jọ ń sìn.
Nínú ẹ̀ gan.
Being a Christian, torí pé mi ò ṣe Catholic, èèyàn kan ṣe Sẹ̀lẹ̀ àbí èèyàn kan ṣe kinní kan, ìjà wà nù ẹ̀. So kábọ̀sibọ̀sí pé òṣèlú ṣẹ̀dẹ̀ ní títí pé bóyá Peter Obi or no Peter Obi, wọ́n support kinní, kálukú wa ń ṣe wọ́n wá ẹni tó bá ti support.
Kìnní yẹn wọ́n náà ń gbéjà kó lójú ni.
Ṣe rí gbogbo kinní yẹn, it's born to happen because this is election time. Kálukú náà fẹ́, kálukú máa fẹ́, wọ́n máa fẹ́ support, wọ́n máa fẹ́ defend ẹni táwọn náà ń support.
Níbo ló ti wá ń defend? Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Ibi táwọn Yorùbá Nation ní sòótọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Níbo làwọn Labour Party ti ń defend tó yẹ pé òní Tinubu ò da, ọ̀la Tinubu ò da, ọ̀túnla kíníkan ò da?
Sọ̀rọ̀ Yorùbá Nation lélẹ́yìn No, sọ̀rọ̀ Yorùbá Nation lélẹ́yìn sí.
Ẹ jẹ́ ká máa bá a sòótọ́ ọ̀rọ̀. Àwọn APC supporter mélòó lẹ ti rí tẹ́ jáde lórí social media bínú tá sọ pé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ẹ Peter Obi kíní kan ní ìgbà nìyí bọ̀, àwọn Labour Party náà ni, àwọn ọmọ Igbo náà ni. wọ́n máa bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ọmọ Yorùbá.
DJ Babs wá ní wọ́n lẹ́nu tí wọ́n á ta sí Yorùbá Nation.
Báwo lélẹ̀ Báwo lélẹ̀ ṣe support, báwo lélẹ̀ ṣe kọ́?
Torí pé gbogbo
Because gbogbo anger yín, orí Yorùbá Nation gan lẹ́fẹ̀ẹ́ build ẹ̀ lé lórí.
Gbogbo
Wọn èèyàn kan yàgbẹ́ kó yàgbẹ́ dáadáa, orí Yorùbá Nation ni. Èèyàn kan bí kan òbí dáadáa, orí Yorùbá Nation ni. Àwọn òbí sì ó ti di Yorùbá Nation, àbí àwọn supporter Òbí náà tún ti di Ọ̀rọ̀ ariwo kọ́, ẹ̀yin kan lẹ́ ń máriwo wá, because mi ì ríbi tí Yorùbá Nation ti kan tó ti kan pé APC àti kìíní
ariwo. Ibi tó ti wá kàn á wà jẹ́ kẹ́ ẹ mọ̀. Nígbà tí àwọn Yorùbá Nation, nígbà tẹ wá lu ẹ̀ tán, tó wá di pé Tẹ wá push
Ṣé Yorùbá Nation ní P Square ni? Ṣé Yorùbá Nation ní P Square?
Ẹ bẹ́ẹ̀ fẹ́ gbọ́ ni, etí la fi ń gbọ́rọ̀. Nígbà tẹ Yorùbá tẹ lulẹ̀ tán December, ó wá di pé ẹ wá support Peter Obi.
Sẹ́ẹ̀rì, Yorùbá Nation ló ń support Obi.
Ọlọ́tẹ̀ ni wọ́n, ọlọ́tẹ̀ ni wọ́n.
Yorùbá Nation ló ń support Obi.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ o.
Ẹ̀gbọ́n, Ẹ káàbọ̀ sórí ètò.
Olóòtú, ẹ kú ọjọ́ mẹ́ta.
Apá abúlé wàyí sà tẹ́tí pè wá.
Mo wà ní Deutschland.
Ní ibo ló jẹ́ bẹ́ẹ̀?
Germany.
Ní Germany àti ìdàpọ̀ àbẹ̀yìn òjì àmọ́ ẹ bá wa dá sí sà.
Mo sọ fún yín ní last year pé kò ní sí election, síbẹ̀ tí ń rí àbàrà báyìí. There will not be election.
Ìta wa ń rí ni pé election máa wà.
Mo ní kò sí election. Sẹ́yìn pé máa kan bet a máa gba 1 million lọ́wọ́ yín tí election bá ti hold. Tí ò bá ti hold, a máa gba 1 million lọ́wọ́ yín.
Lọ́wọ́ ta ni?
Mo ń sọ gbogbo nǹkan fún yín.
Ó ń bọ̀ sà, ẹ dúró ná, ẹ jẹ́ ká tó sọ. Ẹ ló sà, ẹni tí election bá tí ò bá hold.
Tí election bá ti wà, a máa fún yín ní 1 million yín.
Ẹ o. Ẹ ní fílẹ̀ mọ́ ló ń dùn mí o, ẹ ní fílẹ̀ mọ́ ló ń dùn mí o.
Alàgbà, what happened in Fourth Republic and Second Republic, it will still come and repeat again. Go and write it down.
Kí ló máa ṣẹlẹ̀?
Crisis.
Ṣé after election?
Even before the election, look at the same party, court injunction tó gbà lánàá. Àwọn kan ní.
Malami tó ti against ẹ̀.
Yeah, ṣebí APC ni.
APC náà, Malami náà.
Yeah, that is cabal.
Ah ah. Ọ̀rọ̀ kàbá yìí máa fẹ́ sú mi.
I no support any one of them. I no even support. Even what the solution is to divide the country. Let the people go on their way. That is what I believe. I believe in Yoruba Nation. Thank you.
Ẹ ayé.
Ọ̀rọ̀ ni ẹ sọ yẹn o. Ẹgbọ́n náà, kí ló tó fi jẹ́ pé tí nǹkan kan bá ti lọ, Labour ni ẹ̀ ń bájà? Ẹ tún ṣe darí pé irọ́. Ẹ gbé ìbínú tẹ̀ ń bí tẹ́lẹ̀.
Èmi ò bínú tẹ́lẹ̀.
Ẹ tiẹ̀ ń bínú, ń bọ̀, ẹ tiẹ̀ ń bínú.
Tó wà lórí Yorùbá sẹ́ni gbogbo tó ṣe yìí Nàìjíríà.
Ẹ ń bínú. Ẹ ń bínú.
Ṣé bí Labour lè bá wí?
Ó ṣe wọ́n kọ Yorùbá Nation.
Ẹsẹ̀ kó parí ọ̀rọ̀ sí.
So nísìn Yorùbá Nation ti wá, Yorùbá Nation ti di Labour Party.
Ibi gbogbo tó ń lọ lórí social media Gbogbo tó ń lọ lórí social media, wọ́n á sọ pé èyí táwọn ò fi tẹ̀lé Tinubu tí ó support àwọn fún Yorùbá Nation, àwọn máa tẹ̀lé Labour Party.
Ọbẹ̀ nìkan jà fọ́ gbogbo lé ló ní mọ́ mi. Ẹ o.
Kò sí wàhálà.
Gbogbo tó ń lọ kí.
Ṣé kò wá sí kò ṣe wá sọ fún mi, ṣe wá fẹ́ sọ fún mi pé lára àwọn Lára àwọn Yorùbá Nation, kò sẹ́yìn tó support yìí Àtìkù, kò sẹ́yìn tó padà
Gbogbo rògbòdìyàn tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà.
Ó máa wà.
sọ́dọ̀ Tinubu.
Ó máa wà.
Ẹni kí wọ́n ló ń sọ yìí náà?
Kí ló dé?
Kí lè sọ yìí náà? Ṣé kò sẹ́yìn tó support Tinubu
Kí ló dé tẹ̀wá jókòó sí Yorùbá Nation yín? Ibẹ̀ ẹ̀ lẹ́sẹ̀ pé ẹ ṣe wọ́n Nàìjíríà. Kí lẹ wá ń ṣe ní party nísìn?
Ẹ àwọn Party wa, wọn ò lọ. DJ Babs ò ní lọ party.
Ó ti lọ.
Lápá Lápá abo lẹ lọ?
Ọlọ́tẹ̀ ni ó ti lọ.
Ibo lẹ lọ?
Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ lótú.
Ìyẹn ò ní kó gbé campaign wá fún mi gẹ́gẹ́ bí DJ kí n má bàa tẹ̀lé wọn.
Gbigbigbigbigbì.
Ẹ gẹ́mi ti ṣe iṣẹ́ tèmi, kí n ti gbowó, kí n ti wọlé, kí n ti fún ní.
DJ lọ play fún Labour Party. Yorùbá Nation ó ti lọ.
Ẹ mo Ẹ ṣe bí mo lọ play ní.
Ọlọ́tẹ̀ ni wọ́n ẹ ti níbi tí mo ti ń bọ̀rọ̀ mi bọ̀ báyìí.
Ó dà, mò ń bọ̀.
Mo ń bọ̀ lótú.
Bí APC bá gbé show wá fún mi, màá lọ.
Ẹ máa gbọ́, one minute. Ẹ DJ Babs J.
Bàbá.
Ọjọ́ tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ tako àwọn APC, ṣé tí wọ́n bá gbé DJ gbìgbìgbì wá fún yín?
Ẹ béèrè pé ṣé yóò gbà bí ò ní gbà lórí afẹ́fẹ́.
Ṣé kì ẹ bá ẹdún ẹ ẹrù kẹ́ ẹ tó sọ o.
Màá gbà. Ẹ sọ, ẹ sọ Mo gbọ́ yín.
Bẹ́ẹ̀ bá lẹ́ gbà, àmọ́ tán máa sọ. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní gbà, àmọ́ tán máa wí. Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa o.
Yóò gbà, ọlọ́tẹ̀ ni wọn, ẹ gbà bẹ́ẹ̀ ni gbà.
Ẹ ní sùúrù o.
Yes or no?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tí Yorùbá Nation bá gbé iṣẹ́ MC fáwọn, tọ́lẹ̀ fún yín ní
Ìrọ̀ ẹ̀jẹ̀ kọ́ dà tí
Ẹ kọ́kọ́ dà, ẹ kọ́kọ́ dà fẹ́.
tọ́ máa fún yín lọ. No, iṣẹ́ tèmi ni. Because wọ́n mọ̀ pé mo wà capable.
Ẹnu ẹ kọ́kọ́ dà. Wọn béèrè wọn béèrè pé
Èmi ni mo fẹ́ iṣẹ́ mi. Irọ́, irọ́, iṣẹ́ mi ni wọ́n gbéṣẹ́ DJ wá fún mi ipe kí n supply wọn ní sound.
Tó bá dẹ tó bá Tó bá nífẹ̀ẹ́ Yorùbá Nation, kó sọ pé ah, Yorùbá Nation mo dúró lé lórí.
That doesn't mean pé bóyá mo support.
Ah, ọ̀rọ̀ fún ọ̀nà ọ̀run lélẹ́yìí.
Ọ̀nà fún ọ̀nà ọ̀run.
Ọ̀nà fún ọ̀nà ọ̀run. Tó bá gbéṣẹ́ MC wá fẹ́ yín, tó gbéṣẹ́ MC wá fún yín.
Máa gbé fàlàjì ni.
Ẹ gbé fọlájì.
Èmi ọ̀fẹ́ o, èmi ọ̀fẹ́ bá ṣe sọ̀rọ̀ olóṣèlú o.
Ẹjọ́ yín kọ́.
Kí tó ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà tí nǹkan ò dáa yìí, inú àwọn Yorùbá Nation sì ń dùn pé ibà tí ní ká pín, Ọlọ́run ló mú ìjọ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ebi nu kan náà la já wa, ẹ̀yin nu Ọlọ́run nu.
Èmi máa sẹ́rí tó bá gbéṣẹ́ wá fún mi, sẹ́rí Labour Party wọ́n gbé show wá fún mi, mo play ẹ̀.
Ẹ̀yin Ọlọ́run.
That doesn't make me kínní. Iṣẹ́ tèmi ni mo lọ ṣe.
O sì bú wọn.
Mi ò dẹ̀ bú, mi ò tiẹ̀ sọ ha, mi ò gbé máìkì dání.
Orin ni.
Orin, mo play orin, wọ́n ṣe program wọn tán, mo dẹ̀ palẹ̀ mọ́ equipment mi, iléyá.
Tí APC náà máa gbéṣẹ́ wá.
Tí APC bá gbé ìgbésẹ̀ wá.
Bọ̀ kí wá ló dé? Kí wá ló dé?
Tẹ́mi ni mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Kí wá ló dé tí Labour Party ẹ pé tó bá ti rí APC báyìí, ìjà náà máa jà, èpè náà máa ṣẹ́ fáwọn.
Bí PDP gbéṣẹ́ wá. Ẹ̀yẹ ṣe yẹ kí APC tiẹ̀ gbé kinní fún mi kí n bẹ̀rẹ̀ ìjà ńbẹ̀, kẹwàá wò kẹ tó lè sọ̀rọ̀, torí tá a bá sọ̀rọ̀ sí ẹ níjà lọ́ máa jà ńbẹ̀. Àwọn wo ló ti jà ńbẹ̀ sí?
Ẹ káalẹ́ sà.
Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú ètò sà.
Ẹ màmá ṣe ń kẹ̀dẹ̀kẹ̀ sá, ẹ káàbọ̀, ẹ bá wa dá sí i.
Ẹ kú ọjọ́ mẹ́ta, èmi ni mo promise yín ní 200,000.
Kò sí wàhálà. Bàbá.
Kò sí wàhálà bàbá, ìbò máa wáyé.
Owó ti pọ̀.
Ẹ 200 ten promise yìí, tó bá lọ dìbò.
Dọ́là dẹ̀ tún ti ń lọ òkè, bàbá.
Èmi ni mò ń fún yín ní, èmi ni mò ń sọ fún yín bó ṣe máa ṣẹlẹ̀.
Ok.
Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Afẹ́dáṣètò ni.
Ok.
Ó yá.
Lórí ọ̀rọ̀ owó scarcity, owó tó ṣẹlẹ̀ ní Nàìjíríà àti epo scarcity tí wọ́n dẹ̀ sọ pé àwọn cabal kan wọ́n wà ní Aso Rock. Kì í ṣe pé tẹ́ bá wo epo tó wọ́n àtowó tó wọ́n, kì í ṣe gbogbo Nàìjíríà ló ti wọ́n o.
Bẹ́ẹ̀ ni o.
Ó wọ́n ní Southern, òun ni owó ti wọ́n o. Kò wọ́n ní North o.
Láíláí.
Wọ́n queue ní North o.
Mi ì rí rí, mi ì rí fídíò.
Wọ́n queue ní North o, wọ́n agitate ní North o.
Kí lẹ rò pó fà á?
Epo tó wọ́n.
Kí lẹ rò pó fà á tí ò fi rí bẹ́ẹ̀ ní North?
Wọ́n fẹ́ fi báyẹ̀ bàbá Tinubu jẹ́, nítorí a mọ̀ pé bàbá Tinubu, owó ló fẹ́ fi ràbò. Owó ni bàbá fẹ́ fi ràbò, and àwọn wò pé ọ̀nà wo náà fi lè bá ayé owó yẹn jẹ́, òun náà fi change owó. So tó bá ti change owó yẹn, kò ní lè rówó Fún owó new note fún àwọn èèyàn mọ́. Tí o bá ti lè rí new note fáwọn èèyàn, bàbá máa lulẹ̀. Bàbá máa lulẹ̀ lọ ni.
Kò dẹ̀ yẹ kó lulẹ̀.
Bàbá ò dẹ̀ yẹ kó lulẹ̀ ní àgbàlagbà tán wà yẹn, ní position wọn bá ṣe wà yẹn, kò yẹ kán lulẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n máa lulẹ̀.
Ah, lẹ́nu yín, kí ló dé?
Nǹkan tá ṣe é rí àwọn people yìí, mo ti sọ fún yín, wọn ò fẹ́ gbé power alẹ̀ fún anybody, even though big Peter Obi o, even though Baba Jagaban o, wọn ò fẹ́ gbé power alẹ̀ fún anybody.
Gbé power lẹ̀.
Ok, a máa dúró dìgbà yẹn ṣá.
Ọgbọ́n náà ń lò, ọgbọ́n náà ń lò tó fẹ́ fi hurt bàbá Jagaban nínú plan wọn. Plan wọn kan ẹyọ kan ló sì ló yọ jáde yẹn.
Ẹ ṣeun.
There is a different plan tó ní kalẹ̀ tí bàbá Tinubu ò lè tiẹ̀, tí news náà sọ fún yín pé àwọn èèyàn wọlé láti Sahara, Chad, lé Chad, wọ́n wọlé láti Niger, wọ́n wọlé láti àwọn ìlú ilẹ̀ àwọn Fúlàní tí wọ́n wá pẹ̀lú PVC, tí wọ́n dẹ̀ ń wọ Nàìjíríà. Àwọn Nàìjíríà dẹ̀ wà ń bẹ̀ yẹn, wọ́n ò rí PVC. Ẹ jọ̀ọ́, ṣé PVC tí wọ́n gbà lọ́wọ́ àwọn people yẹn, ṣé APC ló fẹ́ fi dìbò fún?
Ah, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o.
Ẹ gbọ́ nǹkan tí mo ẹ mọ, ẹ understand nǹkan tí mo ń sọ. APC kọ́ ni PVC yẹn wà fún o. PDP ó ní PVC yẹn wà fún. PDP ló ti lọ kó èèyàn wọlé, wọ́n máa fi scam bàbá yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé àwa sáré náà, ẹnu wa ò bò. Tá a bá ṣe nǹkan àtìrí, ẹnìkan máa tú jáde. Tí o kò sí nǹkan tí àwọn sáré náà lè ṣe é bíbí, wọ́n máa tú, wọ́n máa tú. And lórí àwọn youth tó ń ṣe protest, right wọn ni o. Bọ̀dá tó wọ navy blue, mi ò mórúkọ yín.
Ayé bọ̀bọ̀ ni.
Ayé bọ̀bọ̀.
Right wọn náà protest fún o.
Ní ká máa bà báǹkì jẹ́, ká máa fọ́ gbogbo iléeṣẹ́ kiri.
Ẹ máa gbọ́, wọ́n ní owó ní bank, wọn ò lè fi owó yẹn ra oúnjẹ, wọn ò lè ná owó. Wọ́n ní right àti ṣe nǹkan tó wà òkè. The only thing ó ní pé àwọn ọlọ́pàá wa, ignorant ni wọ́n. And àtà bá rí wọ́n pa àwọn èèyàn wa, àwọn Yorùbá náà pa o. Wọ́n ò pa Haúsá o, wọ́n ò pa Ìgbò, Yorùbá ní everything.
Ẹ ṣeun, ẹ kú làákàyè sà.
Ẹ understand mi?
Bẹ́ẹ̀ ni.
Haúsá lọ ṣe rally, bàbá Jagaban, Buhari lọ ṣe rally, wọ́n yìn ó sọ̀kúta lu jaga kínní, lu president. Bàbá mi, ẹjọ́, tó bá jẹ́ ní ilẹ̀ Yorùbá, kí lẹ́mọ̀ kọ́ máa ṣe é bẹ̀ yẹn?
Wọ́n máa dà bóbó lẹ́nì.
Wọ́n máa dàbọ̀ bolẹ̀. Kí lẹ́nu pọ́n ṣe? Kí lẹ́nu pọ́n ṣe sà?
Tá ń ṣe
Wọ́n fọgbọ́n gbọ́ reduce wa, wọ́n fọgbọ́n gbọ́ reduce wa. Àwọn èèyàn wa tán náà kó 500, tán kó wọn sí jail. Ṣé a rò pé wọ́n ò ní option? Wọ́n mọ̀ pé tá bá ti kó àwọn ọ̀dọ́ wa sí jail, tá bá ti jail púpọ̀ nù wọn, tá pa púpọ̀ nù wọn, eléyìí tó bá kù, wọ́n á fi counter bàbá Tinubu. At the end of the day, criminal náà máa pè wọ́n, wọn ò ní lè vote.
Ẹ ṣe gan sà, ẹ ṣeun, ẹ ṣe àbá.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sà.
Ẹ ṣe àdúgbò náà yín o, ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ẹ ló, ẹ ká alẹ́ sà o, ẹ ká alẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sà, ẹ bá wa dá sí i ní ṣókí. Apá abúlé tí ń pè wá.
Ah, láti US ní sà.
Ẹ ṣeun bàbá, ẹ bá wa dá sí i.
Ẹ sà, ṣe rí ọmọlá mo last 3 weeks, mo sọ̀rọ̀ kan last 3 weeks. Ṣe rí pọ̀rọ̀ yẹn ti máa bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí yí ojú kí ṣé mo ṣe ń sọ òtún pẹ́ tí mo ti ń sọ.
Ọ̀rọ̀ wo lẹ sọ sà?
Ọ̀tá fẹ́ nípa ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ bí kan táwọn Haúsá kan tí plan ní ẹni tó máa wọlé nínú election 2023. Mo sọ, ó dẹ̀ ti pẹ́ tí mo ti ń sọ. Ṣé ẹ rí nǹkan tí mo fẹ́ bẹ Nàìjíríà, tí mo kàn fẹ́ bẹ, tí mo fẹ́ bẹ Nàìjíríà sí ni pé àwọn ọmọ Nàìjíríà, àwọn tó ń protest, kán ní sùúrù.
Kan ní sùúrù.
Ṣe rí bàbá ẹ̀ sọ fún yín pé election tó ń fẹ́ ṣe fún Nàìjíríà, free and fair election ni. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Pé kò sí ẹni tó máa pín owó, kò sí anybody tó máa pín owó. So ó ti sọ fún yín. So ọ̀gá tí Nàìjíríà kàn fẹ́ ní láti ṣe ni pé everybody ni pé a máa ní tí wọ́n bá wá, tá bá wá ṣe election tán ní after 20 ní March tí bàbá bá wa kówó, tí ò bá wá kówó síta surplus, ìyẹn a máa ṣe ibì kankan.
25.
Mo ti sọ fún yín pé Tinubu ò lọ ibì kankan ní Yorùbá. Ẹ sà, mo ti sọ fún yín, kò sí bá ṣe fẹ́ dìbò yẹn.
Àmọ́ gbogbo tá a wá ń rí yìí, ó ń jọ pé Tinubu máa win election.
Ẹ sà, bọ́ ló ti fẹ́ win ẹ̀.
Èrò ti pọ̀jù lẹ́yìn ẹ, èrò pọ̀ gan tó bá jáde.
Ṣé èrò tán ló ń fowó rà?
Kíní yẹn ò jọ pé fowó rà wọ́n, wọ́n ń tú jáde gidi mọ́ ni.
Ẹ ta wọ́n, ẹ jẹ́ kí n sọ kíní, ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ kan fún yín. A ní six geopolitical zone la ní Nàìjíríà: South East, South South, South West, North Central, North East, North West. Ṣe understand? Gbogbo total number ìbò tó jáde ní South East and South East is 25 million votes. Àwọn náà níbò jù. South East ti gba káàdì, wọn ti gba voters registration, lè tó kù síbẹ̀ ọ̀pọ̀ two point something million mọ́. That means already 23 million voters card ti wà ní South East and South South. 80 million ló wà ní South West. Out of 80 million tó wà ní South West, láàrin ìgboro Èkó ń bẹ̀ yẹn, wọn ò jẹ́ kí wọ́n kó káàdì síta láàrin ìgboro Èkó. Mo sọ ká ṣe níṣẹ́ra ẹ̀ làwọn tó wà lẹ́kọ̀ọ́, torí pé àwọn ẹ̀bùn ẹ̀fẹ́ kó káàdì fáwọn ẹ̀bùn lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn bẹ́yẹn, ẹ̀ ń pé káàdì tó affect Yorùbá ń bẹ̀ yẹn. Káàdì tí wọ́n ti gbà lẹ́kọ̀ọ́ mẹ̀yà fẹ́ tó 3 million. The same to other state. Gbogbo káàdì tí Yorùbá sì gbà bó ṣe wà kò tí pé 30 to 40 million vote card ní 50 million. Now, nígbà tí South East and South South, nígbà tó jẹ́ pé Àtíkù àti Òbí ló ní gbogbo bẹ́ẹ̀, àwọn méjèèjì ló ní méjèèjì náà máa jà lé méjèèjì yẹn. Tinubu, wọn ò fẹ́ gbórúkọ Tinubu àbí APC níbẹ̀ yẹn rárá tọ́ ẹ ò mọ̀ ni.
Ọmọ ń lọ sọ́nà bẹ̀ lọ ṣe campaign.
Ẹ ṣàbótẹ̀ lọ́bẹ̀ ní ọ̀nà 1 million, wọn ò fẹ́ gbórúkọ ẹ̀ bẹ́ẹ̀, wọ́n kàn tán, wọn ò fẹ́ lọ bọ̀ kankan.
Ọkùnrin iṣẹ́ mọ̀ pé iṣẹ́ ìgbé indirectly, kí ló kọ ọkùnrin tó yarí tó bínú tán yìí tó wà nílẹ̀ yíbò yìí?
Wọn ò fẹ́. Ta ni?
Wike.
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 Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀yìn Tinubu ló wà ṣá?
Ẹ sà, ṣẹ́ni tí wọ́n bá ń tàn mí, mi ò kì í tàn bẹ́là. Ṣe ní Rivers State yẹn, bí Wike ṣe wà yẹn, Wike ń jà Rivers State. Wike fúnra ẹ̀ mọ̀ pé ò lè deliver Wike Rivers State fún PDP ni. Ṣe understand? Ṣe ní gbogbo bẹ̀rẹ̀ pápátá wọn máa dìbò fún Òbí ń bẹ̀ yẹn seriously.
Ilẹ̀ Haúsá wa ń kọ́? Ṣebí ilẹ̀ Haúsá ni ìbò ti pọ̀ jù?
Ẹ sà, nílẹ̀ Haúsá, mo ní gbogbo ilẹ̀ Haúsá tó wà yẹn, ok, nígbà tí Òbí bá ti ní bíi 60 to 65% ní South East and South South, tí Àtìkù ti ní bíi 30%, Tinubu ò lè ní 5% níbẹ̀ yẹn. Ní South West bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ní South West lọ́dọ̀ wa ń bí báyìí, ní South West lọ́dọ̀ wa ń bí báyìí, Tinubu ò lè gbé 50% jáde.
Ah, ah.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Ẹ sà, ló kọ́ dẹ̀, Tinubu ò lè gbé 50% síta, mo sọ fún yín yẹn.
Ṣé ẹni kí nǹkan tẹ̀ ń sọ yìí, ẹni ká kọ́ lẹ̀?
Ṣe rí gbogbo ẹ̀sà níbi tí APC ti para wọn already. APC kò síbi tí APC ti gbé popular candidate ní South West. Wọ́n impose láwọn èèyàn ní ẹni tó yẹ kó popular, tó yẹ kó popular. APC bí ní òpókè, you know what, ẹ má worry, tó bá dìgbà election wá pín owó fún yín. Wọn ò gbé popular candidate. Ṣe understand? APC ò síbò tó ti gbé popular candidate. In my own community, ẹni tí APC gbé ń bẹ̀ yẹn, ó lọ fún House of Assembly ní odidi ọdún 4, wọn ò fojú rí ẹ̀ ń community yẹn. Ẹnìkan wá sọ pé torí because òun ní òun jẹ́ commissioner of commissioner lọ́dọ̀ mi bẹ́ẹ̀ yẹn, ó wá lọ impose ẹni yẹn, ó impose ẹ̀ padà kó wá lọ fún House of Rep, nígbà tó dẹ̀ jẹ́ pé ẹni tí ìlú fẹ́ lò gangan, tí ìlú mọ̀ pé eléyìí o, for sure ni òun náà fẹ́ lò fún House of Rep. Ìwọ wá torí pé because ìwọ ní access sí gbogbo àwọn delegate tó fẹ́ lò gbà yẹn, o impose yẹn nìyẹn, o impose ẹ̀ lé wọn lórí. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, ṣé Jimoh Ibrahim lè beat Jimoh Ibrahim? Ṣe rò pé ó lè beat ẹ̀yà Agboola Ajayi ní Ondo South ni?
Ó kàn jẹ́ pé gbogbo analysis ọ̀rọ̀ Tinubu tẹ̀ ń ṣe ló ń rú mi lójú ṣá o.
Ẹ sà, ṣé Jimoh Ibrahim lè beat Agboola Ajayi ní Ondo South ni? Kò possible. Ok, ńgbà tí Tinubu bá ti lè lose South South South, tó lè níbò kankan bẹ̀ yẹn, ṣé ibo ni Tinubu fẹ́ win ní mọ́tìkù lọ́wọ́? Ṣé Katsina ni Tinubu fẹ́ win ní mọ́tìkù lọ́wọ́? Ṣé Kaduna nílùú El-Rufai? Àtìkù ló lọ mú El-Rufai wá látinú oko náà.
But sir, ṣé ẹ gbàgbé pé El-Rufai, Tinubu ló ń ṣiṣẹ́ fún?
Ẹ sà, Àtìkù ló ń ṣiṣẹ́ fún ẹ, kúrò lórí ibẹ̀ yẹn.
Ṣé kí n kọ́lẹ̀ ní tẹ̀ ń sọ yìí, kí n kọ́lẹ̀?
Wọ́n ní ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀.
Bàbá Bàbá ẹ̀ wò.
Alájì.
Ẹ lọ kọ́lẹ̀, tí El-Rufai bá ti deliver Kaduna fún Tinubu, tó bá ti lè deliver Kaduna fún Tinubu, ẹ lọ gbọ́. Ẹ sọ ní àwọn asátẹ̀ ń wò yẹn, ẹ sà, sórí Yorùbá wà fúnra wa la ṣe ra wa pa.
Lọ́nà o.
Nígbà tá a yan, a ní House of Rep senator lọ́dọ̀ wa ní Yorùbá. Ẹ wà nínú house ńbẹ̀ yẹn, ojú yìí náà ṣe ń gba wọ́n fún àwọn senator, each senator àti House of Rep bẹ́ẹ̀, two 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 slots fún position sí custom ni o, navy ni o, NNPC ni o.
Ó pẹ̀ yín náà lẹ́rìn.
Gbogbo ẹ̀. Àwọn senator wa dẹ̀ jókòó síbẹ̀, wọ́n dẹ̀ jókòó síbẹ̀ bí almost one bí one àsúnì pé wọ́n fún wọn ní 1,000 slots. Hausa dẹ̀ máa kó 900 out of 1,000 slots yẹn lọ́ọ̀dọ́ wọn. Àwọn senator tọ̀dọ̀ wa dẹ̀ jókòó, wọ́n máa jà lé owó. Do you understand?
Bẹ́ẹ̀ni.
Ibi tá a ti ní mistake nìyẹn o.
Ẹ ṣeun gan sir.
A kàn bú àwọn Hausa yẹn ni o. Hausa ti plan ahead wa more than 100 years.
Àmọ́rọ̀ ti El-Rufai, Tinubu ló máa ń ṣiṣẹ́ fún sà.
Ẹ sà, ṣé kí tún pa yín lẹ́rìí kan?
Ọ̀ya.
Ṣé a mọ̀ pé ní 2019, ṣé a mọ̀ pé case kan ṣì wà lọ́rùn Buhari àti Àtìkù ṣá?
Buhari àti Àtíkù?
Ẹ ti gbàgbé.
Kí ló ṣe láàrin wọn sà?
Bẹ́ẹ̀ ni, kóòtù ti dá Àtìkù ní February last year, February 2022 náà ṣe case. Wọ́n ti ṣe case ẹ̀ lọ pé Buhari ò qualify to be a Nigerian president. Nígbà tó ṣe election 2019 náà bẹ̀rẹ̀ case yẹn.
Anyway ṣá. Anyway, Buhari ti jẹ lọ́ntì ẹ̀.
February 23 náà dá case yẹn ní Nàìjíríà last time. Tani is true, tí court sọ pé is true. Case yẹn sì wà ní Supreme Court. Ẹ ò ṣe béèrè, ṣé kò sẹ́ni tó jòkó tó rorí wọn pé wáyé tí Supreme Court ò ṣe dá case látọjọ́ yìí?
Mo kàn nífẹ̀ẹ́ yín fún kinní kan ni pé ẹ ṣe é mọ̀ ní lórí ètò. Tẹ́ ẹ bá tí bá wa dá sétò àti gbọ́rọ̀ dáadáa, torí àwọn 1 plus 1 tẹ́ ẹ̀ ń fi ilẹ̀ yẹn, mo wá fẹ́ wo bí election yẹn ṣe máa rí, torí máa pé mo ti save nọ́mbà yín.
Ẹ bàbá, ẹ má gbọ́ mi o. Wáyé tí a ò ṣe béèrè, kò sẹ́ni tó béèrè lọ́wọ́ pé ẹ̀yin, ah, case tó wà ńlẹ̀ yìí tẹ́ sọ pé Buhari ò qualify, tí kóòtù dẹ̀ dá pé òótọ́ ni Buhari ò qualify láti February last year, kí ló dé tí wọn lọ Supreme Court, tí Supreme Court dẹ̀ sọ pé wọn ò tí give judgement? So that means pé Buhari gangan ní plan work tiẹ̀ lé already.
Anyway, Buhari ti jẹ lọ́ntì ẹ̀, òun ti parí ìjọba ń tiẹ̀.
Tí wọ́n bá ṣe election lọ́la, wọ́n bá sọ pé Tinubu wọlé àbí Peter Obi wọlé, Haúsá ti ní alternative mílẹ̀ tán máa lò. Tí Supreme Court bá dá ẹjọ́ lọ́la pé àti Buhari ò qualify nǹkan, Àtíkù àṣẹ bẹ̀rẹ̀ tẹ̀ ní ẹ̀.
Buhari èwo? Òun mà ti lò jọba tán tiẹ̀.
Ẹ sà, bí kóòtù bá dájọ́ lọ́la pé àti Buhari kọ́ ni president Nàìjíríà, wọn máa ṣe ẹ lọ tó bá gbé síbẹ̀ ṣe máa bẹ̀rẹ̀.
Wọ́n á dẹ̀ sọ fún kóòtù pé ó ti lọ́dún 8 pé already.
Ẹ sà, mo ní kóòtù wá kò yẹn ò kan kóòtù náà. Ẹ mo yẹ ọdún táwọn governor ti lò ní state náà tí wọ́n lé wọn kúrò mẹ́gbà tá ṣe tribunal náà. Kò sí ẹni tó béèrè lọ́wọ́ àwọn ará bíbá pé kí ni reason tẹ́ fi gbé case pamọ́ láti 4 years ago tẹ́ ò dẹ̀ dá?
Ó yé mi sà.
Kí ni reason?
Ẹ ṣe gan sà.
Abẹ́ ti gbàgbé pé Àtìkù òun ni bàbá ọkọ ọmọ Tinubu Buhari nígbà tó ṣe election, nígbà tó ṣe gbẹ́dì.
Bẹ́ẹ̀ni, mo rántí pé bàbá Buhari, ah, in fact àwọn politician yìí gan fọ́ ni. Bàbá Àtìkù ló ṣe bàbá ọmọ Buhari, ló ṣe bàbá ọmọ Buhari náà ni. Yes, òun ló ṣe bàbá ìyàwó àbí bàbá ọkọ ni.
So Àtìkù ló ṣe gbogbo àwọn Buhari bó ṣe wà yẹn.
Ó ga o.
Gbogbo tó ń yan gbogbo, ó bẹ̀rẹ̀ sí yan gbogbo board, ó yan everywhere sí board. Àwa tá a jẹ́ Yorùbá dẹ̀ dúró, ó yan Haúsá síbẹ̀ 4 years, kìnnìkan kìnnìkan. Ó wá rò pé máa gbéjọba náà máa gbé fún Yorùbá. Ìbá wa láti gọ̀ sí wọn lọ́wọ́ àti gọ̀ náà.
Ẹ ṣe gan ni sà.
Kò sí kan tá a fẹ́ ṣe.
Ẹ ṣe bàbá.
Ọlọ́mọ bẹ́tò lọ́lọ́ àbáwá ṣe, yes sir.
Àmì ò, ẹ ṣeun.
Túndé dá ìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí yẹmí, Ó ṣe, mo dúpẹ́. Túndé Dáìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́.
Ayé gbẹ̀ngbẹ̀.
Àwọn calculation lè ti ó wá gbẹnu tán báyìí o.
Ẹ rí i pé mo rí i pé one plus one tí wọ́n rò yẹn, but mo fẹ́ káwọn èèyàn mọ̀ kínní kan, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, wàláì tàláì, èrò kan wà tí mo fẹ́ sọ fún yín Tàdé ní parọ́. Ayé a máa ń sọ̀rọ̀ kan lórí ètò. Ẹ jẹ́ ká gbà pé opinion tí wọ́n náà sọ yẹn.
That is it. Ibi tí mo fẹ́ sọ gangan nìyẹn.
Opinion kálukú ni.
Ibi tí mo fẹ́ sọ gangan náà nìyẹn pé Ṣẹ́rí, a kàn ń wò pé bóyá ó lè máa bó.
Ìtàn ìnáwó fẹ́ sọ nìyẹn. Àwọn míì rò pé, à, kí ni máa yín sọ?
N táwọn ń rí.
Tí wọ́n rí náà sọ yẹn.
Tí wọ́n rí lọ́sọ yẹn.
Perspective tó fi ń wo kinní yẹn.
Tó fi ń wo kinní yẹn, n táwa náà dẹ̀ rí, ó dẹ̀ yàtọ̀. But
Báyìí bọ̀bọ̀ ṣe ni pé ọlọ́t ẹ bá mi pé ọlọ́tẹ̀ ó ní bẹ́ẹ̀ ṣe máa ń
No, ìgbà tẹ́ ẹ bí èmi pé báwo mo ṣe rọ́rọ́ sí, mo ní ojú méjèèjì lèmi fi rí, mi ò mọ ibi táwọn kọ́là gbà táwọn fi rí.
ọgbọ Ọlọ́t wọn ayé bọ̀bọ̀ wa mọ̀ pé tí yẹn ó máa wá tík.
No, wọ́n ẹ̀ṣọ́ lọ́tẹ̀ lónìí.
Ok.
Ẹjọ́ yín kọ́. Ṣẹ́rí, perspective táwọn fi ń wò làwọn ti fi sọ yẹn.
Angle tó fi rí ọ̀rọ̀ yẹn.
Àwa náà, n táwa náà wò, káà máa rí wọn, káwọn èèyàn máa rí wọn gẹ́gẹ́ bí pé wọn ò mọ ohun tó ń sọ.
Wọ́n mọ tán sọ.
Bọ̀ gbogbo ń tẹ́ àwa jọ ń sọ yìí, Gbogbo ń tẹ́ àwa jọ ń sọ yìí, gbogbo ẹ̀ ló ní deadline.
tí wọ́n náà sọ yẹn. Àbí?
Which is February
25. Òótọ́ ni, òótọ́ ni.
Káwá wò bóyá tiwọn ló máa jẹ lọ.
Àbí tẹlomi, àbí tẹlomi.
Àbí tẹlòmíì.
Àbí tẹlomi.
But nǹkan ẹyọ kan lèmi ń bẹ̀rù nínú gbogbo tó wà nílẹ̀ yìí.
Ẹ ọ yẹ ṣá o.
Ọlọ́run má jẹ́ kó lógun gbàjọba o. Àdúrà tèmi ń gbà.
Torí pé owó àti epo gan wọ́n ń ta. sọ́jà ní dàgbòrò.
Owó ń ta. Lọ́dà ń gbòòrò. Nígbà tí wọ́n bá na party A tí party B lóhùn ò gbà, tó di woro sí woro, bó ló yàgò.
Àfi wóró sí.
No, tó di woro sí woro.
Àfi wóró sí.
Ta ló máa pè jáde? Sójà.
Sójà náà ni.
Sójà dẹ̀ ṣe kí ni?
Ọyẹ lọmọ lù wọ́n bàjẹ́.
Pọ̀nrọ̀nrọ̀rọ̀ pọ̀nrọ̀nrọ̀rọ̀ pọ̀nrọ̀nrọ̀rọ̀, àti gbàjọba ní ọwọ́ ẹni tó bá wà ń bẹ̀.
Ẹ ayé bọ̀bọ̀, Ọbásanjọ́ sọ̀rọ̀ kan ní èní. Bàbá Ìyábọ̀ ní bọ́rọ̀ election Nàìjíríà ṣe ń rí, wọ́n ní ẹ̀rù ti ń ba Togo, Ghana àti Ivory Coast.
Bẹ́ẹ̀ ni.
Kí la lè sọ pé bóyá ṣé kò ṣe pé bóyá tó gbé tí wàhálà bá dé sáwọn èèyàn mọ̀ ìyàwó bí ni, àbí kí ni wọ́n lè? Bàbá Ìyábọ̀ sọ̀rọ̀ yẹn tó bá ròyìn jáde ní.
Ẹ ṣe, ẹ ṣe olóòtú. Ẹ kí n tó dáhùn ìbéèrè bàbá Ìyábọ̀, wọ́n kò ohun àkọ́kọ́ tó fẹ́ sọ ní pé lágbọ́rọ̀ Ọlọ́run, ní before ìdìbò, àtọjọ́ ìdìbò, àtẹ̀yìn ìdìbò, a ní rógun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín.
Àmín.
Olórí àdúrà ni.
Nítorí pé mo sọ ní inú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé kó bàjẹ́ kó bàjẹ́ fórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo èrò àwọn Yorùbá Nation. Ṣùgbọ́n kò ní í sógun.
Wọ́n lókè.
Torí gbogbo tí wọ́n ní pé nígbà tí kò ṣẹlẹ̀ tán kí military gbàjọba, ṣùgbọ́n Ọlọ́run ti gbàdúrà orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run sì ń gbàdúrà wa lọ́wọ́.
Wọ́n lókè.
Kò sí wàhálà.
Gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, olóòtú, tó bá jẹ́lu mi ni,
Ah, yóò ti le jù bẹ́ẹ̀ lọ.
Yóò ti le jù bẹ́ẹ̀ lọ, wọ́n ti gbàjọba, ṣùgbọ́n a dúpẹ́ pé ibi tó sì dé lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run sì ń gbàdúrà wa.
Yóò ti
Bàbá Adébóyè gbàdúrà ń jẹta àbíjọ́ òní pé kọ́lọ́n bá kó gbàdúrà orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́mi sì mọ̀ pé nínú ìdìbò tó ń bọ̀ yìí, Ọlọ́run ó gbàdúrà wa.
Àmín Ọlọ́run.
Ṣùgbọ́n tó bá ń rò wípé ẹ ẹ ẹ ipe tó ń bá wọn lẹ́rù ẹ lẹ́yìn ìdìbò, tọ̀tún ò ní gbà, tòsì ò ní gbà, Ọlọ́run ní jó rí bẹ́ẹ̀. Ẹ̀ tọ́lọ́run ó yàn fún wa, Ọlọ́run ó gbà fún wa.
Nbẹ kẹ láǹdì tán ni o, tẹ bá sọ tó tẹ kẹ sọ ogun tẹ fẹ́ sọ tẹ.
Àwọn Yorùbá Nation, àwọn Yorùbá Nation tẹ́lẹ̀ sọ pé èrò òkè làwọn rò sórílẹ̀-èdè Nàìjíríà ipe kò ní sí wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà ló máa borí.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Kí wọ́n á bọ́ sórí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ tẹ́ ẹ sọ.
Òkè tí ẹlẹ́rù ń ba wọn láwọn orílẹ̀-èdè bíi Togo, Ghana àti Ivory Coast, wọ́n náà ti fẹ́ máa bẹ̀rù báyìí.
Tá a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwa la mọ irú ìlú tí Ọlọ́run dá wa sí, àmọ́ irú ẹ̀bùn tọ́lọ́run fún wa nílùú yẹn. Tá a máa ń pè wá ní giant of Africa, àwọn kò mọ̀ sọ pé ẹ giant wo lẹ jẹ́ ẹ nínú football gan, àwọn kan ń nàyìn nínú gbá nínú àwo. Olóòtú, ká mọ̀ parọ́ tanra wa jẹ, tí ogun bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo West Africa pátápátá lógún ó ti ṣẹlẹ̀, nítorí pé Nàìjíríà ní stronghold West Africa, àfi táwa fẹ́ parọ́ tanra wa.
Tí wàhálà bá ṣẹlẹ̀ Nàìjíríà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, wàhálà máa bá á bá Benin, á bá Togo, á bá Ivory Coast, á bá Ghana. Bẹ́ẹ̀ ni olóòtú, nítorí pé ipa tí Nàìjíríà ń kó lórí ọ̀rọ̀ àwọn West Africa kì í ṣe kékeré, nípa pé ṣé ọjà rírà tó wá ń rà láti orílẹ̀-èdè Nàìjíríà ni tó ń kó lọ sílùú kiri ni, àbí òní ká sọ Àbí bí àwọn investor ṣe ń wọlé ní ká sọ ni, àbí wọ́n ṣe ń jáde, àbí ká sọ many Nigerians tó wà ní diaspora kiri ní ká sọ ni. Tá máa ń sọ pé giant of Africa, kì í ṣe pé ẹ kákan lọ gbá bọ̀ ká win, kákan lọ bí ká jáde. Nínú gbogbo nǹkan láfíríkà, Nigeria is number one. Giant of Africa ni wá, àbí tá a bá ń parọ́ tanra wa? Tá a bá ń sọ̀rọ̀ nípa population, tá a bá ń sọ nípa market, tá a bá ń sọ nípa economics, tá a bá ń sọ nípa everything,
Ọgbọ́n orí gan àwa ń bẹ̀.
Nàìjíríà ni.
Àwa la wá ń ṣe bí ọmọdé láfíríkà.
Tá a bá ń sọ nínú Nollywood, tá a bá ń sọ nínú orin, Nàìjíríà ni.
Kí ló wá dé tà ń ṣe bí ọmọdé?
Ṣùgbọ́n àwọn ìjọba wa, àwọn ìjọba tá a fọkàn tán pé, torí pé ká mọ̀ parọ́ tanra wa jẹ, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé ebi Tinubu ló gbé Buhari fún wa. Tinubu ló gbé Buhari fún wa, ṣùgbọ́n gbogbo àwa ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà la dìbò fún Buhari nítorí pé a believe pé bàbá yìí á tún Nàìjíríà ṣe.
Pé kò ní bójú wa jẹ́.
Ó dẹ̀ yíwọ́ padà, ó bójú wa jẹ́. Ẹbí ẹ̀kẹ́ wá ṣẹ̀bi Tinubu torí pé a lè fagídí mẹ́ṣin lódò ní, a lè fagídí fún lómi mu.
Ó kú ti recommend Àtìkù rí.
Ẹ tó bá wá sọ pé ṣe bí Tinubu ló fún wa ni, ó yẹ ká bọ̀ pé kílẹ̀ yìí náà fọpọlọ tí náà rotẹ́ yìí náà dìbò fún.
Kò sáfọwọ́ yín tẹ̀ka.
Ó dẹ̀ believe pé ẹni ló lè ṣe fún wa.
Ó dẹ̀ fail.
Wípé ẹ tó ti ṣe military rí ni, ó lè ṣèjọba ìjọba ààrẹ alágbádá fún wa. Ó dẹ̀ tó ọ̀wé pò nìyí, gbogbo aládé campaign fún.
Ó kú ti fìgbà kan fa Àtìkù lẹ́ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti fa kí ló kọ ọba kan báyìí tán yọ kúrò.
Ẹ jẹ́ ká wo náà.
Kí ló kọ president, governor CBN tẹ́lẹ̀ yìí, DJ Babs, kí ló kọ máa ń emir?
Emir oh, Sanusi.
ọba Sanusi Lamido, ẹ ṣeun, ẹ ṣeun.
So gbogbo tí Buhari ṣe ní ìsìnkú ṣe pé aṣíwájú ló mú wàhálà wá sórílẹ̀-èdè Nàìjíríà, no. Tó bá jẹ́ pé màtó mú Buhari wá, Buhari ṣe dáadáa náà ni.
A máa yìn pé Òun ló mẹ́rin tó dáa wá, ok.
Á yìn ni. Tó bá dẹ̀ sọ pé Buhari ò ṣe dáadáa, Buhari ò ṣe dáadáa, yóò làwọn apá àbìkan tí Buhari náà ti ṣe dáadáa. Láyé àwọn PDP gbà yẹn rí ṣàgúrò train mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Kò sí kan tó ń jẹ́ train mọ́ Nàìjíríà, but train ti wà Nàìjíríà ní tó ń ṣiṣẹ́ náà. Àmọ́ iye àwọn ọ̀nà tí Buhari ti ṣe, ṣé bí ń gbà rẹ̀ jíìmù President Buhari làmẹ́ pé rice ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà? Kò sí rice lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ import rice wọlé ni. Ebi rẹ̀ jíìmù President Buhari ni wọ́n stop importation of rice pé káàná ọmọ gbin rice ní orí ilẹ̀ tiwa náà. Ṣé bí rice làwọn kan fi ń pa owó Nàìjíríà nísìn? Ibi tó ti kù díẹ̀ káàtó ni pé níbi ajínigbé, agbénipa, níbi terrorist tó yẹ pé kí wọ́n pààyàn bì kan, kí wọ́n bọ́ọ̀mù bì kan, president ò ní yọjú, president ò ní débẹ̀.
Ìyẹn gan ló dẹ̀ ṣe kókó.
Ó wá dà pé president ò care nípa aráàlú, ṣùgbọ́n káwọn bẹnu àtẹ́lu aṣáájú ẹ pé ṣe bá aṣáájú ló mú wá fún wa. Tó bá mú wá fún wa, fine, ó mú wá fún wa torí pé òun náà believe nínú ẹ̀ ni.
Ó dẹ̀ ti yíwọ́ náà nìyẹn, kò sí ní tá a fẹ́ ṣe.
Ṣé bó tó gbàgbọ́ tí President Buhari náà bá aṣáájú tí wọ́n jọ sọ̀rọ̀ for over 3 years, òun àtàṣáájú ò jọ sọ̀rọ̀.
3 years.
Yes, wọn àjọ sọ̀rọ̀, wọn àjọ gbóhùn ara wọn. Kì í lè ṣe pé ó fa aṣáájú allocation, kì í ṣe pé ó fa aṣáájú minister àbùgbé contract kan fún aṣáájú. Ó dẹ̀ sọ boldly ipò òun ò gba contract lọ́wọ́ ẹ̀, òun ò gba kankan lọ́wọ́ ẹ̀. Ní tó ń dẹ̀ ń bá sọ ni pé kí a máa jẹ àwọn ọmọ Yorùbá.
Tó ẹ DJ Babs, ọ̀rọ̀ tó Ọbásanjọ́ sọ yẹn, kí lè rí sí i pé ẹ̀rù ó ti máa ba Togo, Ghana àtàwọn orílẹ̀-èdè mi wò ní West Africa?
Ẹ ṣe, olóòtú. Kí n tó lọ síbẹ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan, ó ṣe jẹ́ pé àwọn máa ń dúró, wọ́n máa ń fẹ́ liberate lórí nǹkan tá a wà tí Yorùbá Nation bá sọ. Àwọn ti sọ níbẹ̀rẹ̀ ètò, wọ́n ti sọ àwọn nǹkan kan tó jẹ́ pé ẹ tó ẹ tí wàhálà bá ṣẹlẹ̀, tí kinní kan bá ṣẹlẹ̀, tí igbá bá ṣẹlẹ̀, táwo bá ṣẹlẹ̀, àwọn ò liberate ń pé àwọn dúró ń pé kó ṣẹlẹ̀ bọ̀. Ìgbà tẹ́mi sọ wípé kólógun gbàjọba, wọ́n ní Yorùbá Nation dúró.
Ẹ tí ẹnìkan gbàjọba gan, ẹ ní àfàìmọ̀.
Àfàìmọ̀ ni mo sọ.
Pé kí wọ́n má gbàjọba.
Bọ̀ wọ́n dúró pé èmi sọ pé èmi Yorùbá Nation ń jà pé gbogbo wàhálà yín orí Yorùbá Nation.
Ẹ ọ̀rọ̀ Politics náà lákà yẹn kún.
Ọ̀rọ̀ tí orí Yorùbá Nation ní, gbogbo wàhálà yín Yorùbá Nation ní, kọ́lọ̀ ń ṣàánú yín.
DJ Babs, ebi labour lẹ̀ ń wí, èwo tún labour, èwo tún ní Yorùbá?
Kọ́lọ̀ ń ṣàánú.
Ẹ̀yin lórí ti bàbá Ọbásanjọ́.
Àwa gan la ń gbé wọn lárugẹ, wọ́n ti lulẹ̀ láti
Ẹ̀yin wo lẹ ń gbé wọn lárugẹ? Ẹ̀yin lárugẹ kan tẹ́lẹ̀ gbéyàn kan ni.
Àti pa wọn lẹ́nu láti
Ẹ lé arugẹ kankan tẹ́lẹ̀ gbéyàn kankan jáde.
Ibi àti pé ń jáde tẹ́ ń jẹ́ Yorùbá Nation, ẹ ti lulẹ̀ lẹ́lúwẹ̀.
Kò sí wàhálà, àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wa. Ẹ̀yin lórí ti bàbá Ọbásanjọ́.
Tí bá ń padà bọ̀ báyìí, ó di pé a fi kòlà.
Ó bá dọlọ́tẹ̀.
Tí bàbá Ọbásanjọ́ ṣẹ́rí, nígbà tí wọ́n máa di ìbò kan ní that's I think 20 èyí tí Buhari kọ́kọ́ máa wọlé.
15 yẹn.
2015, yeah. The same ẹ̀rù yìí wà lára Ghana.
Ok, nígbà yẹn.
Ghana tiẹ̀ bẹ̀rù gan gbà yẹn nípò máa tough. That's within Buhari and Goodluck, sitting president. Pé ó máa tough, àyà Ghana ń já pé wàhálà máa dé ní Nàìjíríà. Ìgbà yẹn dẹ̀ ní Boko Haram, all this.
Ó ṣì hot.
Ó ń hot lọ́wọ́ gbà yẹn tó ṣẹ̀ dé.
Ó ṣẹ̀ dé.
Àyà wọn gan ń já pé àwọn ò mọ̀ bóyá àwọn máa lè dá sí, because táwọn bá dá sí, kí wọ́n má bàa dojú sọ àwọn.
Àní lè gbé kọ́ mọ́ ìyá dákọ̀ yẹn dúró bẹ́ẹ̀.
Kí wọ́n má lè dá kọ́ má lè dojú sọ àwọn. Then ẹ̀rù tó ń bà àwọn West Africa tó kù ni pé sáwọn gan táwọn ò tiẹ̀ tí ì lè fìdí aráàlú wọn, báwo làwọn ṣe fẹ́ fìdí aráàta táwọn bá gbà sọ́dọ̀?
Tí ẹ bá tiẹ̀ sáde.
Tó bá sáde. Just of recent ní wàhálà bẹ́lẹ̀ ní Burkina. Gbogbo àwọn tó súnmọ́ Ghana bíbá wọ́n ti fò wọlé, wọ́n fẹsẹ̀ rìn wọlé báyìí ni.
Nígbà téèyàn ṣe fàájì wọlé ni.
Bẹ́ẹ̀ ni, MP wọn ní tòsí bẹ̀, ó ní kò sí nǹkan táwọn lè ṣe sí káwọn ju káwọn gbà wọn lọ.
Wọ́n ti wọlé, wọ́n ti wọlé náà.
Wọ́n ti wọlé, wọ́n ti wọlé náà.
Kò sí ní tá fẹ́ ṣe o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n á ránṣẹ́ sí president Ghana pé kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó yan àwọn èèyàn tó máa yọjú sí wọn, because ó wá kú bọ́ ṣe báwọn ṣe fẹ́ máa fìdí wọn, báwọn ṣe fẹ́ kọ́ shelter, gbogbo àwọn nǹkan tí àwọn West Africa wa tó kù tó máa bẹ̀rù nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀mọye wa ní Nàìjíríà, kó yẹn kó máa kanlẹ̀kùn mọ́ kálukú lórí pé ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ bá máa àwọn méjì sọ́dọ̀, ẹjọ́ ẹ bá ń fi wọ́n sápá bí.
Ó tún wá di kò sépo kò sówó.
Kó sépo kò sówó, kọ́nà ṣàánú wa.
Wàhálà
So ọ̀rọ̀ tí bàbá Ìyábọ̀ sọ ṣẹ́rí, kí Nàìjíríà bá sílé ní ẹ̀rọ abá West Africa o.
Ah, tó Ọlọ́run ní jẹ́ àríwá.
So anything, especially election tó bá ti fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà,
àwọn ìlú tó súnmọ́ ní pẹ́típẹ́tí etí.
àwọn tó súnmọ́ wa yẹn.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, current affairs, ẹ̀jẹ̀ àdàdúró lápá bí fún tọ̀sẹ̀ yìí. Á padà wà tó bá di lọ́jọ́ 8 lágbára Ọlọ́run. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀jẹ̀ á máa lọlé.
Ẹ kí tó máa dágbére, olóòtú.
Ìyẹn ni jára orí ẹ̀.
Ẹ jára tiẹ̀ kọ́, ó tiẹ̀ kí àmẹ́ẹ̀ta tá a wà nílẹ̀ ká tiẹ̀ gbéra wa léèrè pé ó ṣe jẹ́ pé kì í ṣe Nàìjíríà nìkan o, ní gbogbo Áfíríkà tá a ti ń practice democracy. Ṣe bí àwa la sọ pé a fẹ́ democracy? Àwọn ológun dẹ̀ gbà fún wa pé ká practice democracy. Ó ṣe ajé kí wọ́n ta ń practice democracy, ìgbẹ́ ni wàhálà wa ń wà tí ò yẹ kó máa sí wàhálà. Ìyẹn ni pé tá a bá ń dìbò fẹ́ tá a fẹ́ kó wọlé, ìgbẹ́lẹ̀ rúṣọ́ wa máa ń bà wá pé kógun má ṣẹlẹ̀, kí wàhálà má ṣẹlẹ̀, tá a dẹ́ pé ní democracy tá a pè ní ìjọba alágbádá.
Democracy láì ṣèjọba ológun.
Kì í ṣe Nàìjíríà nìkan, ká mọ́ gbàgbé o.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹni gbogbo West Africa.
Nígbà tó fẹ́ dìbò Ghana náà,
Bẹ́ẹ̀ni.
mo wà ní Togo, mo cross sí Accra lálẹ́ ńgbà yẹn. Wọ́n dẹ̀ kọ́kọ́ dá mọ́tò wa dúró fún one hour. Wọ́n dá mọ́tò wa dúró fún one hour nítorí pé wọ́n fẹ́ declare. Kì í ṣe ti second one yóò, first one, nígbà tó fẹ́ declare Akufo-Addo, mo wà, wọ́n ní ká dúró pé wọ́n àwọn.